Kí lẹ wí mà? Ẹ ká sọ mà.
Ẹ kú iṣẹ́ náà, happy weekend.
Ẹ rà mà.
Happy weekend platform.
Happy weekend, same to you ma. Ṣé wàá pa mà?
Ẹ jọ̀ọ́ sà, ẹ àǹtí God protection. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèèrè lọ́wọ́ wọn, sọ́mọ Oǹdó ni wọ́n ní? Because I'm from Ondo South.
Nǹkan ṣòǹdó ni ẹ, God protection. God protection.
Kí ni mí sẹ́, mo ti sọ lọ́jọ́ yẹn, mi ń ṣọmọ Oǹdó.
Ọmọ bó wà ní ẹ. Níbo ló wá ń sèdè kí ta ló wá lè
Ọmọ Ẹ̀dó ni mí sẹ́.
Ẹ̀dó ni ẹ.
Lọ́la tí mo sọ fún mo ní kò sédè tí mi ò gbọ́.
Ah, Oǹdó hàn lára gbogbo Yorùbá wọn, òun ṣe ti ní káàkiri Ondo South.
Mi ò kì í ṣe Oǹdó màmá mi wà láì Ọlọ́run. Ọlọ́run, mi ò kì í ṣe Oǹdó.
I just love the way you deliver. I just love the way you deliver. So mo kàn wò ó àti ọmọ Oǹdó láti nítorí ẹni ọ̀gá pé arọ́mọ Oǹdó tó máa ẹ̀yìn kú Nàìjíríà tó jẹ́ kí n rí i pé kí wọ́n jọ ọmọ Oǹdó ni wọ́n ní mo níjà tó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. God bless you, my sister. Keep on doing what you do. I love you.
Thank you. Ẹ ṣé gan. Bóyá àǹtí Búkì ṣe ti ṣe tán. Àǹtí Búkì ò.
Ẹ̀hẹ́. Olórí burúkú Jùmọ̀kẹ́, tó bá ti yẹ wá kórí ibú ẹ̀ wá padà síbi tó ti dá ẹ̀ṣẹ̀, wàá wá forí ẹ̀ gbé ẹ̀ṣẹ̀ wa àti èyí tó mú ẹ̀ tẹ́ ẹ dá, wàá wá forí ẹ̀ gbé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni èyí tẹ́ ẹ bẹ ìyá Mohbad. Ọlọ́run ò ní fún yín. Ọlọ́run máa spirit Mohbad máa kó sínú ẹ̀, kò ní gbà fún yín. Ohun tó wà nínú ìyá Mohbad náà, ó máa tú, ìtorí ìjà tẹ́ ń jà lóru, tẹ́ ń bára yín jà, Ọlọ́run ló mú òkò Sátánì ló sọ sáàrin yín pẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ṣe, gbogbo àgbá àpapàpàpéjọpọ̀ yín nínú gúrùpù yín tẹ́ fi ṣe bí ẹ máa forí ara yín gbé. Ohun tó wà nínú ìyá Mohbad náà, Ọlọ́run á kó sí nínú, ó máa sọ jáde. Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yẹn, Ọlọ́run ò ní gbà fún yín, nítorí pé ọmọ ẹ̀lẹ́bú, ọmọ ẹ̀lẹ́bú. So spirit abiyamọ dẹ̀ gbé wọ̀ ní wákàtí yẹn pé ah, ọmọ tóun ò sí fún nígbà tó wà láyé, tó tún kú tán, ẹ tún wá múrú ọmọ bẹ́ẹ̀, tún wá ń bu. Ọlọ́run ò ní gbà fún yín lórúkọ Jésù. Gbogbo ohun tẹ́ ń bò láṣìírí lọ́lọ́run máa tú síta pátápátá. Àṣírí yín ò ní bò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ kí n dúró, bọ̀dá láti.
Bẹ́ẹ̀ni o.
Yes, please.
Mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀. Ìjọ́ wo làwọn ọlọ́pàá máa tó bẹ̀rẹ̀ action gangan?
Lánàá tí ó sún mi, ẹgbẹ́ àbí lọ́rùn legal team.
Níbi tọ́rọ̀ ìdúdú báyìí.
Case yìí ti kọjá nǹkan tí ká lérò ó yẹ kó
Àwọn legal team ń ṣiṣẹ́ náà la kọ̀ máa gbọ́. Legal team ń ṣiṣẹ́ náà ni.
Gbé wù mí gbogbo nǹkan tó ń sọ yìí. Bàtàdẹ̀ ti sọ lánàá tó ti ní ẹ
Ṣé kí ni wọ́n dẹ̀ máa lọ bẹ́ẹ̀? Kárí máa ṣàdúró ọ̀rọ̀ yìí, ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ ní adẹ̀kan máa gbọ́ lásán
Àkùnrin lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dúró de coroner inquest wọn ẹ̀ fún ẹ̀pọ̀n legal team gan fara gbádùn nǹkan tó wà lẹ́yìn nǹkan tó nǹkan máa sọ pọ̀ náà nìyẹn.
Now,
Kò ń ṣàwa nìkan, bọ̀dá láti, kò ń ṣàwa nìkan là ń dúró lórí ọ̀dọ̀ àwọn sẹ̀lẹ̀ náà. Wọ́n ń dúró. Àwọn sẹ̀lẹ̀ náà ti sọ pé bàbá ló máa fara gba, kọ́dẹ̀ má jẹ́ kí bàbá fara gba. Legal team wọn tọ́nà kójọ ní kó fara gba, torí èmi ò mọṣẹ́ tó ń ṣe. Àwọn yẹn ti sọ́ọ̀sì páwọn dúró lórí nǹkan tí Kàrímọ́ sọ́lẹ̀. Táwọn bá ti rí action, bàbá làwọn máa jáde fún, kọ́kọ́ má jáde fún bàbá oníbàbá, torí àwọn tó gàjì bàbá ní bàbá pọ̀.
All right, time woman yìí sọ̀rọ̀ trillion euro. Ah, orúkọ rẹ̀.
Trillion euro.
Hello, brother láti ẹ̀ka sàn sá. Brother láti ṣe rí lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí àwọn legal team yẹn, lóòótọ́ wọ́n ń ṣiṣẹ́, ó kò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó wọ́n ṣe, wọn kì í gbé síta bíi ti tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn kan mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé leléyìí, eléyìí ni wọ́n fẹ́ ṣe, eléyìí ni wọ́n ti ṣe, eléyìí ló kò kó wọ́n ṣe sóyè yín bẹ́ẹ̀ yẹn. And secondly, ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe wà báyìí, tí àwọn legal team yẹn tó bá ń gbé gbogbo information jáde síta, àwọn olùlẹ̀ group, olùlẹ̀ nation, àwọn apọkọjáyé, wọ́n tún máa gbẹ́sẹ̀ lé àwọn iṣẹ́ yẹn, wọ́n tún máa rìrì ìrì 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 rádaràda, ìrì òṣì wọn. Ṣùgbọ́n yín bẹ́yẹn, ipò tí màá kàn sọ ní pé ká má relent. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nígbà gbogbo. Ọlọ́run tó ti ń ṣe fún wa láti September, Ọlọ́run kò ní dójú tì wá.
Ọlọ́run tó ti ń bò wá láṣọ àṣírí, ta ló jókòó tá wá wò ó pé
Gùrẹ́sì, ẹ máa bọ̀ lójú wa, fẹ́ béèrè question.
Ok sir, mo ń gbọ́.
Ẹ̀yin kọ́ mò ń bá wí, Gùrẹ́sì, mò ń bá Gùrẹ́sì.
Ok, ẹ jẹ́ hang up, ẹ béèrè question yìí.
No, àní ẹ máa ẹ round up tí iṣẹ́ ti sọ̀rọ̀ tán.
Ẹ mo ti sọ̀rọ̀ tán sir, ẹ ṣé sir.
All right. Debbie, how are you?
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator, mo kí gbogbo àwọn olólùfẹ́ o, àwọn truly lover of justice for Mohbad. Kì í ṣe àwọn tó fi ń powó, kì í ṣe àwọn tó fẹ́ kó fàágùn, kì í ṣe àwọn tó fẹ́ fàágùn, àwọn tó dúró gangan, tó fẹ́ kí justice yẹn wáyé ní kíákíá, tí wọ́n dúró nídúró abiyamọ, tí wọ́n dúró nídúró pé Mohbad, tí wọ́n ro Mohbad gẹ́gẹ́ bíi pé tó bá jẹ́ pé àwọn ni tàbí tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ wọn ni kọ́. Mo kí gbogbo yín lórúkọ Jésù, a ò ní fi ẹ̀mí wa tàbí tọmọ tàbí ọkọ tàbí aya dí lórúkọ Jésù. Ẹ̀yin tí wò mí pẹ̀lú fídíò tó ń play tán nísìnyí, ẹni pé ṣé Kàrímọ́, ẹni Kàrímọ́ ò sí nílé pẹ̀lú, ẹni Kàrímọ́ ò sí nínú ilé, ẹni kò sí nílé pẹ̀lú wọn. Ok, so ẹ̀yin mọ̀ pé Kàrímọ́ ò sí nílé nígbà tí Kàrímọ́ jáde nígbà yẹn, tó ń jáde láti day one tí Mohbad ti kú títí títí dàbí 3 months ago, tí Kàrímọ́ ń jáde tó ń parọ́ mọ́ bàbá, tó ń sọ oríṣiríṣi, but ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí nílé ńgbà yẹn. Gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ṣé ẹ mọ̀ pé nǹkan tí Kàrímọ́ sọ lẹ́yìn fi, ṣé mọ̀ pé òun lẹ́yìn máa ń tẹ̀lé nígbà tí yóò bá comment tàbí tí yóò bá sọ̀rọ̀? Ẹ máa ní pé kí ló dé tí bàbá lọ fi rush láti bẹ̀rẹ̀ ọmọ ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú wọn nígbà yẹn. Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí pẹ̀lú Wùmí. Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú Mohbad nígbà tí Kàrímọ́ ń jáde nígbà yẹn tó ń sọ̀rọ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ òun lẹ fi ń lè ní bàbá nígbà yẹn. So now, aago yẹn ti wá yí kúrò lọ́dọ̀ yín báyìí. Ọlọ́run àkókò ti wá dé, Ọlọ́run ẹ̀san ti wá dé láti gba ẹ̀san iṣẹ́ tí Wùmí ṣe. Ẹ̀yin wá sọ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú wọn, wípé gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ẹ̀yin wá sọ pé Kàrímọ́ ò sí pẹ̀lú ẹ̀ẹ́dẹ̀ ní jèrè. Ẹnu tẹ́ fi sọ bẹ́ẹ̀ yẹn, ẹnu yẹn fàya. Tẹ́ bá fi gbàgbọ́ ẹ̀ ní jèrè àwọn ọmọ yín o, àdàbí tó bá ti jẹ́ pé lórí òótọ́ lẹ dúró sí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe orí òótọ́ lẹ́yìn tí Wùmí yẹn dúró sí, especially ìwọ tó sọ̀rọ̀ yẹn, tó sọ pé Kàrímọ́ ò sí nílé yẹn, tó sọ̀rọ̀ nínú fídíò yẹn, tó bá bí gba ọmọ òní jèrè ẹ̀. Nǹkan tó ju bàbá Mohbad rí lọ́wọ́ Wùmí, òun lójú àwọn ọmọ ẹ̀ máa rí ní agbára Ọlọ́run. Ìwọ ìyá Mohbad, ó ti ẹ̀ rí ojí Gucci, ó ti dókó dókó dókó, ó ti dókó ayé, ó ti dótò kú, kò sí nǹkan tó tí kò sí èyí tó tí dó. Ẹ can you imagine? Wo Gucci, wo Gucci lára ẹ, wo Gucci lára ẹ, wo bí Gucci ṣe rí. Designer, best designer tó tún ní kì í ṣe tí kì í tún ṣe bàrúfo, best designer, wo bó ṣe rí lára ẹ. Ó wá wọ, wo bí tán ẹ ṣe rí, wo bó ṣe yẹ ẹsẹ̀, wo bí inú ẹ ṣe rí bẹ́ẹ̀, wo bó rí ẹ ṣe rí. Ó mọ nǹkan tó jọ, ó wá dàbí èèyàn tó ní accident tó dẹ̀ kú lójú ẹsẹ̀. Bó dẹ̀ ṣe kú lójú ẹsẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ gbé lọ mọ́ṣúárì, bó ṣe gbé dé mọ́ṣúárì, wọn wá rí náà láti fi freeze ẹ̀ sínú freezer o tó fi wá wú. Bórí ẹ̀ ṣe rí nìyẹn nínú Gucci tó lówó yẹn. Olórí burúkú, ìyá ìyá òfò. Gbogbo ìgbà tí wọ́n pariwo, ẹ̀yin pariwo nígbà yẹn, ẹ̀ ń sọ pé bàbá Mohbad ẹ ló ń wọṣọ, ẹ ló ń wọṣọ Mohbad, òun ló bímọ ẹ̀, òun ló dẹ̀ tọ́ ọmọ ẹ̀. Wùmí ò jẹ́ kó jèrè ọmọ yẹn. Káàtì ẹ̀ wá sọ pé lótìtọ́ àti lódodo ló ń wọṣọ Mohbad, òun ló bímọ ẹ̀, òun ló dẹ̀ tọ́ ọmọ yẹn, òun ló tọ́ ọmọ yẹn débi tọ́mọ yẹn dé. But wọ́n tọ̀ báwo ni etí wọn ló ń gbọ́ nílẹ̀ Yorùbá? Ká má tẹ̀ wá sọ pé ní another tribe, but nínú ìrántí èmi àtẹ̀yìn jọ ti wá nínú èdè tá a jọ ń sọ nínú ìran Yorùbá tó àtijọ́ wá, torí pé mo rí pé ohun Yorùbá ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣòṣì, tẹ̀ ń ṣorí burúkú nínú ti Wùmí yẹn. Nínú ìrántí èmi àtẹ̀yìn ti wá, etí wọn ló ń gbọ́ wípé ìyàwó, wípé ọkọ, báwo ni kí n ṣe fún tiẹ̀, kí n ṣàṣọ pé ń lọ àná, ó ń wọ aṣọ, ó ń wọ ìyá ìyàwó, ó ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀. Etí wọn ló ń gbọ́? Ok, bàbá Mohbad ń wọṣọ Mohbad, àwa ti gbà báyìí, accepted. But etí wọn ló wá ń gbọ́ pé ìyá ìyàwó ń wọ aṣọ, ìyá ìyàwó ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀? Olórí burúkú nìyí. Ẹ rí sọ láti àtijẹ́ta tí Kàrímọ́ ti sọ̀rọ̀ yẹn o, ẹ rí sọ sí o, ẹ sọ ẹni tí sí. Olórí burúkú, olórí burúkú ni gbogbo yín. Ẹ dẹ̀ ní jèrè. Ẹ̀yin gan lọ, ẹ̀yin gan go down sí o. Ẹ̀yin sọ pé ẹ̀yin ní Kàrímọ́ ń go down. Ìgbà tí Kàrímọ́, ẹ̀yin gan tiẹ̀ ti gbà, ẹ̀yin gan ti accept pé Wùmí ló pa Mohbad, but ẹ̀yin ò wá fẹ́ kí Wùmí dá nìkan lọ, àbí? Ẹ wá fẹ́ ẹ fẹ́ sọ Wùmí dá àwọn ọba ilẹ̀ Yorùbá ayé àtijọ́ tó yẹ pé tó bá kú, èèyàn méje ló máa tẹ̀lé wọn lọ. Tó ẹ fẹ́ sọ Wùmí, ẹ Wùmí wá fẹ́ da àwọn ọba ayé àtijọ́, àbí? Tó jẹ́ pé kì í dá nìkan kú, tó jẹ́ pé èèyàn méje ló máa ń bá kú. Orí yìí ti gbálẹ̀. Àwọn tí ẹ̀yin wá rò pé ó máa bá Wùmí kú yẹn, kì í wá ṣàwọn ló máa bá Wùmí kú o. Ẹ̀yin gbọ́ngàn tí ẹ̀ ń support Wùmí yẹn, tí evidence yín wà ní gbogbo íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ̀yin gbọ́ngàn lè máa go down pẹ̀lú Wùmí. Ẹ kọ́ date ẹ̀ ní sílẹ̀. Tí a bá ti mú Wùmí, tó bá ti tẹ Wùmí, a máa wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àfi ẹni tí ó Kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbégbà, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe, kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbégbà, èyí náà máa lọ sí. Ìwọ Isaac àbúrò Fáyọ̀ṣe, ṣe bó ń domi ẹnu gbà yẹn, òun sọ̀rọ̀ orí burúkú nígbà yẹn. Isaac àbúrò Fáyọ̀ṣe, olórí burúkú, ẹ̀yin rọ olè. Arítútí ẹ̀gbọ́n ẹ̀ pàdé tó jẹ́ gómìnà ní nípínlẹ̀ Èkìtì náà. Olórí burúkú ara ẹ̀. Ìwọ wá fún bàbá Mohbad nígbà yẹn, òun wá fún, òun wá fún, òun wá fún. Jọ́sọ̀ tó kú ní ṣé wáṣọ ìlọ wà ní wọ́n ti gba etí lọ́wọ́ ẹ̀ ní Isaac. Ó gbọ́dọ̀ láti jẹ́ tani wọ́n sọ pé aṣọ Mohbad àti bàtà Mohbad pẹ̀lú báàgì Mohbad ní ìyá Wùmí wá kúrò Nàìjíríà tó wọ̀ lọ sí Amẹ́ríkà. Ń gbọ́ Isaac.
Òótọ́ tiẹ̀ ní olórí burúkú Isaac yẹn náà ó wá fún bàbá Mohbad kó ń wọṣọ ọmọ ẹ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé bàbá Mohbad wọ aṣọ ọmọ ẹ̀, ó ní poverty is a disease. Olórí burúkú ẹ̀, ta ló wá ní poverty báyìí? Ta ní poverty wá ń dà láàmú? Ta ní poverty wá jókòó sí láàrin ìyá Mohbad, láàrin ìyá Wùmí àti bàbá Mohbad? Ìwọ lórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, gómìnà àná nípínlẹ̀ Èkìtì. Orúkọ lórí burúkú ni ẹ̀yin ìrọ́kìrán, ẹ̀yin ìrọ́ta ẹ̀jírí ta ẹ̀jí kò. Àwọn Èkìtì gan wọ́n regret pé àwọn dìbò yan ẹ̀gbọ́n ẹ̀, wọ́n rọ sí géètì ẹ̀gbọ́n ẹ̀ kúrò lórí ipò yẹn. Àtúláàsì ni ojú ọ̀tí ẹ̀, ẹ̀yin ìran olè, ìrọ́kìrán, olórí burúkú ara ẹ̀. Imagine tí wọ́n ṣe pé ọmọ àlè ní ẹ́, ọmọ àlè ní ẹ́, not o lè máa gbẹ́wò mi sẹ́yìn kó jẹ́ pé ìbùmọ̀ bàbá Mohbad tó jẹ́ pé òun gọ́gọ́ tó jẹ́ pé Èkìtì jọ níyí, ìwọ wá ń gbẹ́wò mi rẹ̀ ní èmi dẹ̀ mọ̀ nǹkan tó wá mú mọ̀ kó fẹ́ bá Wùmí sùn nígbà tó ti gbọ́ story ẹ̀. Ọ̀nà tí wọ́n náà máa gbà bá sùn, òun náà ló ń wá. Olórí burúkú, wọ́n sọ pé ọmọ jọmọ àlè, òun tó bá jọmọ àlè oníwà àtọ. Ìwọ tó jẹ́ pé òríṣẹ́ tó jẹ́ pé àwọn ìyàwó tó kó sílé ló ń tọ́ ẹ, àwọn ló ń bọ́ ẹ, àwọn ló ń gbọ́ bó ṣe ń jẹ, bó ṣe ń mu. Olórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, ṣé àwọn ọmọ bí wọ́n ṣe ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ? Ṣé àwọn ọmọ kan tí ìyàwó àtàwọn ọmọ ẹ ń jẹ lójúmọ́? Olórí burúkú, ọmọ àlè, olóṣì. Ọjọ́ tó lọ fẹ́ ṣe give away, ó lọ fẹ́ ṣe give away 50,000. Orí bólóṣì ni ẹ. Orí pé ìyá jókòó, ìyá kọ̀ọ̀kan létí ẹ, ó jókòó tí ẹ. Isaac, ìyá kọ́ létí ẹ, ó jókòó tí ẹ. Ìwọ ló fẹ́ ṣe give away. Ṣé mi kọ́ lè sọ pé mo fẹ́ ṣe give away, kí sọ pé mo fẹ́ ṣe give away 50,000? Ó wá lọ fẹ́ ṣe give away 50,000, ó wá fi ṣe odidi show. Olórí burúkú, olóṣì, olùyà. Ẹ̀mí ọ̀dẹ̀ lè blame ẹ náà. Bó bá ṣe ṣó òun ráṣọ wọ̀ rí, òun ráṣọ, wọn ráṣọ, wọn ráṣọ lára ẹ, wọn ráṣọ lára ẹ rí. Tó bá tẹ̀yẹ pé ẹkọ lówó wà ní pé òun ọ̀ṣọ́ yẹn kan bí tàpárò bọ́ ìhòòhò ló fi rìn, ìhòòhò ṣáá, ìhòòhò ṣáá ni àráṣọ lára ẹ rí. Olórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, tó o bá jáde báyìí kó o ṣe ṣó, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Mohbad, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Wùmí tí wọ́n sọ pé ó ń wọṣọ Mohbad, tó sọ pé ó ń wọṣọ Mohbad àti tó wọ designer Mohbad kúrò ní Nàìjíríà, tó o bá jáde, Isaac àbúrò Fáyọ̀ṣe, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Wùmí, ajẹ́ kó máa gbé ẹgbìn kó tó sin Mohbad, kó tó gbé Mohbad gbìn, wọ́n máa gbé ẹgbìn, wọ́n máa gbé ẹgbìn. Bàbá Mohbad máa rẹ́yìn wọn náà, wọ́n máa fojú sunkún ẹ nínú ẹbí tó ti jáde. Isaac, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Wùmí, ajẹ́pọ̀ lórí burúkú ni ẹ, ajẹ́pọ̀ mu àlè ni ẹ nínú, ajẹ́pọ̀ mu àlè ni ẹ nínú ìran Fáyọ̀ṣe. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ọ̀dájú, ọ̀dájú, ọ̀dájú ènìyàn wọ̀nyí, ẹ̀yin gbogbo yín, ẹ̀yin ti Wùmí, ẹ̀ rán head kataskata. Kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí gbogbo èrè tẹ́ lè rìn, kò sí gbogbo eré tẹ́ lè sá, kò sí ọ̀nà tí Wùmí lè gbé gbà. Èmi ń sọ, mo tún sọ, kò sí ọ̀nà tí Wùmí lè gbé gbà. Wùmí ń go down, Wùmí ń lọ sí, Wùmí ń lọ sí. Wọ́n ní Yorùbá máa sọ, wọ́n ní pé ẹni tó pa gúnugún òkè ń pósù, ẹni tó pa kàlàmàgbò, ẹni tó pa kàlàmàgbò kì í kádùn. Àbáwọn náà ṣe ń sọ. Wùmí ti ṣiṣẹ́, Wùmí ti ṣiṣẹ́. Orí pé nígbà tí a rí pé nígbà tí Ábẹ́lì, nígbà tí Káìní pa Ábẹ́lì, a rí pé ẹ̀jẹ̀ Ábẹ́lì, Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ Ábẹ́lì ń kígbe fún ẹ̀san láti inú ilẹ̀ wá. Bí ẹ̀jẹ̀ Ábẹ́lì ṣe ń kígbe fún ẹ̀san náà lẹ̀jẹ̀ Mohbad ń kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Mohbad kígbe fún ẹ̀san fún gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀. Sọ Wùmí lọ sí, kò sọ̀rọ̀ tí Wùmí fẹ́ gbégbà. Gbogbo yín kẹ́dẹ̀ tí dúró fún Wùmí yẹn, ẹ̀yin gbogbo yín, àwọn tẹ́lẹ̀ ń tag yẹn, ẹ̀ Prime Boy kíní kan tẹ́ ń tag yẹn, wọ́n dà opposite ní orí ló padà sí. Ẹ̀yin gbogbo lẹ́ máa gbọ́dọ̀ pẹ̀lú Wùmí.
Ọmọ tí.
Ọmọ tí.
Ọmọ tí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kí gbogbo ilé o. Nínú kíní tí bàbá tó kà lẹ́ẹ̀kan, wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn waste time ara wọn. Because tó bá ṣe show láti àárọ̀ dalẹ́, ẹ̀ ní kókó kan nǹkan tó ń sọ, wọ́n kàn máa sọ nǹkan tó wọn ò rí nǹkan kan sọ, wọ́n replay àwọn show táwọn ti ń ṣe. Wọ́n kàn máa replay, wọ́n fi ra wọn ṣeré láì fi pé wọ́n ti sọ pé wọ́n bá mú Prime Boy sí pẹ̀lú Mohbad ní 24 hours kó tó kú. Wọ́n mọ reality owó tí wọ́n ń ṣe nǹkan ló ṣe ìṣe lára tó owó ẹ̀ bá tán wọn ara wọn máa balẹ̀, wọn máa jẹ lẹ́yìn.
Very soon sí òtítọ́ máa ṣiṣẹ́, òtítọ́ máa jáde. Because ìgbà tí mo gbọ́ ṣòwò lánàá, wọ́n forí korí baálé ilé ló lọ support nǹkan tí mò ń ṣe. Ah, olórí burúkú làwọn obìnrin, olórí burúkú ni wọ́n. Wọ́n máa yọ ìwọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ní ẹ Kàrímọ́ kíní kan kìnìún kan. Gbogbo wọn bird of the same feather, olórí burúkú ni wọ́n. Apọkọjáyé àti ṣọ̀kan àbẹ̀fẹ́ àbẹ̀fẹ́ ìdí. Wọn ò rí kókó kan sọ, wọn ò rí ọ̀rọ̀ sọ. Wọ́n kàn sọ ọ̀rọ̀ careless talk, ọ̀rọ̀ òṣì lọ́kàn sọ lẹ́nu. Tó bá ti ṣe show, ṣe báwa là ń ṣe show, tá máa rí kókó kan nípa lè máa analyse lórí. But àwọn, they don't have anything, they are just saying rubbish. Wọ́n kàn sọ rubbish, wọn ò rí nǹkan kan sọ báyìí. Wọn ò rí nǹkan kan sọ lẹ́yìn kan ti ní eléyìí, wọ́n kàn ṣe ẹ̀yẹ. Ah, ògbóyìnbó ẹ kíní kan kìnìún kan ni. Wọn ò mọ nǹkan tó ń ṣe, wọn ò ní sense rárá. Wọn mọ̀ pé very soon sí i, gbogbo àwọn ọlọ́mọ gbogbo orókè very soon, very soon.
Thank you.
Lẹ́yìn ìgbà Samson àti Yétúndé àti Yétúndé ti sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́ bá lè ti sọ̀rọ̀, máa gbé yín bọ́lẹ̀, lè wọlé lẹ́ẹ̀mejì tó bá ṣe wọ̀nyí. Ikọ̀ àwọn queue ti wà sáré gan. Samson. Ó yá, àti Yétúndé, sọ̀rọ̀ tí.
Hello, ẹ káàsán.
Okay.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yà ọ̀rọ̀ ló máa sọ rẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí ìyàwó náà mọ́kọ, ọ̀rọ̀ ni ó sọ rẹ̀. Ọ̀rọ̀ tí ń sọ rẹ̀ already. So a ní láti káyà sókè. Ṣó ti yé yín? A ti mọ ibi tí a máa fojú okùn sí fákèrègbè. Akèrègbè ti júwe ara ẹ̀. Ṣó ti yé yín? Wọ́n dẹ̀ ti ní pé ẹ má ṣòpò bá wọn jà. Fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. So wọ́n ti ń fúnra wọn lóògùn jẹ, ọ̀rọ̀ wọn òye wọn mọ́. Àwọn alákọ̀ọ́fí pé wọ́n wà crafty, wọ́n wà crafty mọ́, wọ́n ti ń ya wèrè. Ẹgbẹ́ tẹ̀yàn bá fẹ́ ya wèrè, á kọ́ máa ṣe yánmọ̀ yàmákàyà, ó dígbọ́n ni, ó dígbọ́n ni, títí tó máa fi wọjà. So ẹ fún wọn ní 21 days tó kù kó fi wọjà. Wọ́n máa wọjà, ó tiẹ̀ ṣúọ̀ ni. Ọ̀sùnpá tó ń gbàdúrà, tó ń gbàwẹ̀ láì sinmi. Ah, Ọlọ́run ò burú náà, ó máa fi àṣẹ sí. Kò sí everyday tó bá máa ṣínú báyìí, tó máa jẹ èso, tó máa ṣe pẹ̀lú àwọn àṣẹ ńláńlá la máa fi gbèrò. So kò sí tọ́lẹ̀ lè ṣe fẹ́ni kankan nu wa, nítorí pé gbogbo tọkàn ṣe ọkàn ṣe pé sàkámàjè sàkámàjè lọ̀rọ̀ wọn kò, torí wọn ọ̀mọ̀nà àbáyọmọ́. Ó ti rú wọn lójú, ó ti dojúrú fún wọn. Ṣó ti yé yín? Ìran wọn bí ìran Sọ́ọ̀lù náà ni. Gbogbo bí Sọ́ọ̀lù ṣe lépa Dáfídì tó ṣe bá ọmọ Dáfídì náà ló fún ọmọ Sọ́ọ̀lù fún Dáfídì láṣìírí. Ọmọ obìnrin yẹn, ó ní bàbá mi ń bọ̀ o, wọ́n fẹ́ wá pa ẹ́ o. Dáfídì ní kí ló máa ṣe? Ó ní ṣe bẹ́ẹ̀ kó ti kú. Wọ́n kàn lọ wá igi ọ̀gẹ̀dẹ̀, wọ́n kàn wé láṣọ, kàn gbé sórí bẹ́ẹ̀dì. Wọ́n ti àwọn ṣe débẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ìlú ní kí gbagbagbagbagbà tó lù ú tó sọ lẹ́nà, ọgbẹ́ni yìí ò kú, kí ló ṣẹlẹ̀? Àwọn lágbára burúkú kọ́ wẹ̀ ṣe understand? Gbogbo bó ṣe ṣe kí lorúkọ ẹ̀, Kàrímọ́, òun ló máa ràn wá lọ́wọ́. Ṣé bọ́ mọ̀ pé ọmọ David ni Jonathan, àbí ọmọ Sọ́ọ̀lù Jonathan, òun ló fún David lọ́wọ́. Ibi báyìí ni bàbá mi tún fẹ́ gbà yọ sí ẹ o, tún gbà báyìí o, má gbà báyìí o, títí tó fi ṣẹ́gun, tí Sọ́ọ̀lù fi tẹ́, tó fi dípò dẹni àkọlẹ̀bò. So títí tí Wùmí máa fi dẹni àkọlẹ̀bò, Kàrímọ́ ló máa fún wa ní information. Ẹ má jàyà, because ẹ̀mí Ọlọ́run ti gbé wọ̀. Òun náà kọ́ ló ń ṣe ojú lásán kọ́ ló fi ń ṣàyẹn ẹ ló ti fi conscience. Kò sí conscience kan bì kan tọ́lọ́run bá gbé yàn wọ. Kò sí conscience kan bì kan bẹ́ẹ̀ tọ́lọ́run bá ti gbé wọ̀, kódà kó gbé sùnmí, èsù yẹn á dodge for that moment, á yẹrí pé àwọn ò fẹ́ tẹ́rí sí i. Tó bá ti wá ṣe ogun ẹ̀ tán, àwọn ṣe àwọn pé àkìlò ṣe lè fún. So bẹ́ẹ̀ ló máa rí. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, gbogbo ẹ máa já sí ire, gbogbo àrè la máa jèrè ẹ̀. Kì í ṣe pé bóyá owó lè rí ẹnìkan o. Ìbùkún tọ́lọ̀ máa ń fáwọn tó bá jà fún aláìṣẹ̀, gbogbo wa la máa jèrè ìbùkún yẹn. Ọ̀rọ̀ kìíní fẹ́ dàbí ọ̀rọ̀ Jésù. Wọ́n ti pa Jésù tán kójú àwọn tó pa tó ṣí. Ìgbà tó rókìkí ẹlẹ́ni àbálẹ̀ ti pọ̀ gbẹ́ni yìí o, kò sí tó lè ṣe, ó ti lókìkí. So bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Justice for Mohbad, justice prevail. Ó dàbọ̀.
Àǹtí Yétúndé.
Hold on, hold on, mo ń bọ̀, ẹjọ́. Ayọ̀.
Ẹ káàárọ̀ sà.
Jẹ́ báwo?
A kú ètò. Yes, sà, a kú ètò, yes, sà. A kú weekend. Ṣé ìyá kámẹ́rà kò tí ì gbọ́n sí wípé ìyá Wùmí? Ṣé ìyá Wùmí ó ti wọ ó wọṣọ bùbá yìí? Ṣé bọ́ọ̀ náà jáde fún bàbá? Ṣé bọ́ bẹ̀rẹ̀ sí bú bàbá?
Tá ń jẹ́ bẹ́ẹ̀, tá ń jẹ́ ìyá kámẹ́rà?
Ẹ gbé kámẹ́rà ìyá àǹtí yín.
Ṣáàtì mi.
Bẹ́ẹ̀ ni.
Kò à ń sọ̀rọ̀ èèyàn gidi, ẹ̀ ń sọ̀rọ̀ èèyàn gidi, à ń sọ̀rọ̀ àǹtí mi.
Mo ń sọ ni pé gbogbo àwọn tó ń bú bàbá nígbà Yẹn tí ní ìsìn wọn ò tí ì rí pé ìyá Wùmí náà wọṣọ ẹ̀ tí kágbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan.
Wọn ò rí yẹn.
Ṣé rí nǹkan tó ń já wọn láyà? Wọn ò mọ̀ pé Prime Boy ó máa wọ́n máa ní Wùmí kó padà wá. Wọn ò mọ̀ kó máa sọ pé kí Wùmí padà wá sí kóòtù. Ó ní nǹkan tó ń mú wọn sí tí kò wá ní kojú Prime Boy. Ṣé Prime Boy àwọn alájú ni ajé kó mọ parọ́ mọ́?
Ìjọ́ wo ni ẹ máa ṣẹlẹ̀ náà? Ìjọ́ wo ni wọ́n ń lọ náà?
Àti àmọ́jọ́ kóòtù àmọ́jọ́ yẹn ẹ́ kí Prime Boy túbọ̀ jáde sí, kó túbọ̀ jáde, kó pressure rẹ̀, bóyá bá wá pè ní kóòtù kò ní yanjú ni o, àá máa wò ó.
All right.
Ó dà wọ́n wà 23, kan wà
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá follow the host, follow the host, follow the host, follow the creator, follow the host, please.
ní September 11.
Kí lẹ wí náà àti?
Bọ́dà láti ó là gbọ́ ní kan wà ní 23 tán báyìí tí cancel ẹ̀, then ìkan wà ní September 11, bóyá bẹ̀ tó máa ìgbà tó máa bẹ̀rẹ̀ sí ní kó wọn wá nìyẹn.
Ó yà àti evidence sọ̀rọ̀.
Ó tẹ̀ wọ́n ní 23 ti cancel, September 11 nìyẹn.
Ẹ káàárọ̀ bí o. Ẹ káàárọ̀ everybody o. Good morning, panelists. Good morning, commentators. Good morning, everyone. Àwa ṣẹ̀jì ń bí ni o, bí 7:30 àárọ̀ la wà. Ìyá mo gbọ́ nǹkan tí Latisne tán play lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ Àjọkẹ́ wèrè tó máa lọ ń sùn, tó máa lọ ń stream show oníṣòw lórí Facebook yẹn, òun ni mo fẹ́ dá sí. Ṣé rí Àjọkẹ́ yẹn, instigator ni. Ó máa ń instigate fight láàárín ẹni tó bá ń ṣe show, nǹkan tẹ́ni yẹn bá ń sọ, tó tẹ́ni yẹn bá fi ń ṣe show ló máa fi ń attack àwọn èèyàn. Kò ṣe pé ó ṣe ń ṣe látòrí Facebook, ó ti gbé wọ orí TikTok.
Ah.
Àjọkẹ́ yẹn, ọkọ ẹ̀ tí ò sí ń ṣẹ́ rí, ọlọ́wọ́ gbọgbọrọ tí ò sí ń lé, ọlọ́wọ́ gbọgbọrọ tí ò lè wá sórí Facebook mọ́ bíi ti tẹ́lẹ̀, òun ló fún láyé jẹ. Tó bá yẹ pé Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ ṣì wà ní, ìyẹn ló máa ń lé wọlé. Ó máa ń bẹ̀rù Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ tó jẹ́ pé kò ń ṣojoojúmọ́ ló ń ṣe show. Kó tó lè máa gbé show, kóun fẹ́ gbé show, á kọ́kọ́ wo nǹkan tó Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ kọ́kọ́ máa sọ nípa ẹ̀ náà. Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ máa ń dì pẹ̀lú ẹ̀ gan, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́ tó ń sọ pé Kàrímọ́ gbé yẹ síta, ó wá sọ̀rọ̀ sí yẹ sórí Àjọkẹ́ eléyìí wá ń ṣà, eléyìí wá ń bọ̀, eléyìí kú, gbogbo eléyìí jẹ góòrò, gbogbo eyín ti bàjẹ́ tọmọ lágbárí. Tó bá ń sọ̀rọ̀ gan, eyín la kọ́kọ́ máa rí, eyín ẹ̀ la kọ́kọ́ máa rí níta. Àǹtí yọ lókèèrè, eyín la kọ́kọ́ rí, eléyìí ṣámúgà. Òun sọ̀rọ̀ pé Kàrímọ́ gbé yẹ wá síta. Sórí ọ̀rọ̀ àwọn Kàrímọ́, ó ti wà lórí social media. Ọ̀rọ̀ àwọn Kàrímọ́, ọ̀rọ̀ àwọn ìyá ohun mi kò kí ń ṣe ọ̀rọ̀ secret mọ́. Ìyá tó bá dẹ̀ ṣe dáadáa, ọmọ ò ní gbé jáde. Ìyá ohun mi ò ṣe dáadáa, Jùmọ̀kẹ́ ò ṣe dáadáa sí Kàrímọ́ látilẹ̀. Ọmọ yẹn ò rojú ẹ̀ jáde láti jọ. Ọmọ yẹn pa ọ̀rọ̀ yẹn, ó pa mọ́ra ni. Láti kékeré ẹ̀ ló ti ń pọ̀rọ̀ yẹn mọ́ra. Ṣùgbọ́n ìgbà tọ́rọ̀ dẹ̀ wà dójú ẹ̀, ọmọ yẹn rí i pé kò ń sọ̀rọ̀ tóun lè gbé mọ́ra mọ́, tí òun ò bá sọ síta, ọlọ́mọ yẹn pé kóun para òun sára. Ọmọ dẹ̀ jáde, ó dẹ̀ sọ nǹkan tí ìyá ẹ̀ sọ. Kó sẹ́ni tí ò lè ṣe mí bí mo ṣe wà. Tí ìyá mi bá ṣe bí Kàrímọ́ ṣe ṣe fún mi yẹn, màá fẹ̀ díẹ̀ sàráyé gbọ́, gbogbo ayé á bá mi gbọ́, gbogbo ayé ni màá sọ̀rọ̀ ẹ̀ fún. Ṣé ìyá dáadáa ni kó gbọ́mọ sílẹ̀ fún odindi oṣù 3 tí kò bójú wẹ̀yìn, bóyá ọmọ yẹn kú ni o, bóyè ni o, tí ò bójú wẹ̀yìn wọ ọmọ Kàrímọ́ yẹn, tó jẹ́ pé bàbá àti ìyá ọba bẹ́ẹ̀ ló rèsì ọmọ yẹn, ló tọ́ ọmọ yẹn? Ó tún wá wá ọmọ yẹn pé 16 years. Ìyá Kàrímọ́ tún wá wá, ìyá Wùnmí tún wá wá, Jùmọ̀kẹ́ tún wá wá Kàrímọ́ lọ. Ó tún lọ náà, wọ́n tún ìyá bàbá ẹ̀ tún sọ pé ó tún wò pé bóyá ọmọ yẹn rò pé ìyá òun máa sùn tòun jọ yẹn. Ìjọ yẹn gọgọgọgọgọgọ tún ní Bọ́sẹ̀ gbéra tó kúrò lọ́dọ̀ ìyá bàbá, ibi tí ọmọ ti bá tọ́jú ọmọ ẹ̀. Ìjọ yẹn ló gbéra tó lọ, tó fọmọ sílẹ̀, ọmọ tó ti gbélé látọjú bí oṣù 3. Ó dẹ̀ tún lọ pàpà lọ́rọ́ ọmọ yẹn ní age of 16 years. Ta ló yẹ kó sùn tọmọ yẹn mọ́jú, kó tiẹ̀ gbòòrò, kọ́mọ yẹn gbòòrò ara ẹ̀, kọ́mọ yẹn ní feelings of ìyá? Ìyá ò dúró, ó tún ṣe kí ni, ó tún gbèrò, ó tún lọ ni. Ó ń ga ní tàbí káàkiri, ó ń gẹ ọmọ kẹ, ó ń gẹ ọrùn ọmọ gẹrí oko. Àwọn tó ń ga ní tàbíkà nígbà àtàwa, ọmọ gẹrí oko náà máa ń pè wọ́n. Àwọn tẹ bá ti rí tó máa ti ga ní tàbíkà, ẹ ti máa mọ̀ báwọn eléyìí, àwọn eléyìí, àwọn tó ń lóko nílé. Kàkà kó lọ sí school, wọ́n máa gbé uniform wọ̀, wọn ò ní dé school.
Production.
Ilé ọkùnrin náà ń lọ, ilé bàbá olówó náà ń lọ, ọ̀dọ̀ olówó náà ń lọ, ọ̀dọ̀ olówó náà máa ń yà, náà máa ń tójú bọ̀ káàkiri. Ibi tí ilẹ̀ bá ti tó bá ti nọ́ra, ibẹ̀ ni wọ́n máa ń yà sí. Wọn kì í yà sọ́dọ̀ Àwọn yàtẹ̀ tí ò lówó lọ́wọ́. Àwọn iṣẹ́ táwọn ọmọ gẹ̀rí oko ń ṣe ńgbà yẹn nìyẹn. Nígbà yí Anita Baker, wọ́n tún máa fi kíní ẹ ọ̀ bíi ẹ kí n tó ti gbàgbé orúkọ kíní yẹn, wọ́n á fi sórí stove, wọ́n á tún fi ṣe kíní, wọ́n á tún fi ṣe coil, wọ́n á tún coil ẹ̀. Stretching comb, nígbà ayé stretching comb, àwa lò dáadáa, èmi lo stretching comb dáadáa tó bá mi fi ń ṣe irun mi ńgbà yẹn. Tó bá ga Anita Baker yẹn tán, stretching comb yẹn náà máa lò tó máa fi ṣe coil sí irun. So ẹni tó bá ń ga Anita Baker tí Jùmọ̀kẹ́ ń gẹ̀ ńgbà yẹn, ọmọ gẹ̀rí oko náà ń pè wọ́n. Jùmọ̀kẹ́ ìsọmọ gẹ̀rí oko, òun ló ṣe ń wó kó káàkiri, tó jẹ́ pé gbogbo àwọn olówó ló ń tọ́jú bọ̀ káàkiri, tó ń tọ́jú bọ̀. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe nígbà yẹn, òun ló fi léwùn mi lọ́wọ́ yẹn. Kò lè fi lé Kàrímọ́ lọ́wọ́ torí pé nǹkan ló tọ́ Kàrímọ́. Ẹni tó tọ́ Kàrímọ́, bàbá Kàrímọ́ ló tọ́ Kàrímọ́, àti ìyá bàbá àti ìyàwó bàbá ẹ̀, wọ́n tọ́ nítọ́ dáadáa. Ìtọ́ rẹ̀ náà tó Kàrímọ́. Kàrímọ́ dẹ̀ tún ṣe kí ni? Kò ro wẹ́ẹ̀, kò ro ṣẹ́, kò ro bó ṣe àbádọ́ ọmọ yẹn, bóyá ọmọ yẹn kú ni o, bóyá ọmọ yè ni o, ọmọ yẹn ò ro. Ọmọ yẹn dẹ̀ tún ṣe kí ni? Ó tún fà á mọ́ra. Ó ṣí ṣọ́ọ̀bù fún alákọ̀ọ́kọ́ 2019, 2020, ṣọ́ọ̀bù lulẹ̀, ó jẹ gbogbo gbárùn, ó kúrò lórí ìyẹn. Ọmọ yẹn tún bẹ̀rẹ̀ sí ní kó rice àtòróró, ó bẹ̀rẹ̀ sí ní kó láti Amẹ́ríkà bí ó kó ránṣẹ́ sí ní Nàìjíríà. Ó tún jẹ gbogbo rice àtòróró ẹ̀, ó tún jẹ ẹrun, ó tún gbé Hilux truck. Kàrímọ́ tún gbé, ó tún ship ẹ̀ lọ sí Nàìjíríà fún ipe kó má máa wá stress off tó bá fẹ́ lọ jájà fáwọn àwọn customer, kó lè máa rí Hilux truck yẹn, kó lè máa rí lò, kó lọ máa fi jọjà. Kí ẹ tún fẹ́ tí ọmọ ò ṣe fún ìyá Kàrí, ìyá Wùmí tó tí kò ṣe fún Jùmọ̀kẹ́? Ó sanwó ṣọ́ọ̀bù, Kàrímọ́ sanwó ṣọ́ọ̀bù, ó sanwó lélẹ́ẹ̀mejì, ó ń fún lówó, ó tún bá rán Wùmí lọ sí school. So ìwọ Àjọkẹ́ eléyìí wà ń ṣà Naija style tó mọ̀rọ̀ tó ń sọ, tó ń sọ̀sọ̀ kúsọ jáde lẹ́nu ipò ó ń fẹ́ tí yẹ síta, ó ń pè yẹ lórúkọ. Yes, yẹ ṣe nǹkan tí ò dá ni, ìyá ẹ̀ ṣe nǹkan tí ò dá, torí kò gbà tọmọ yẹn nìdí, ọmọ yẹn ò rí, ọmọ yẹn dẹ̀ tún fà mọ́ra gẹ́gẹ́ bí ìyá. Ìyá ò ṣe, ìyá ò ṣe bí ìyá sọmọ yẹn. So tọmọ bá dé wà bọ́ta tó bá fẹ́ díẹ̀ síta, kò sí kan tó bá dìnnú ẹ̀. Western water wà ń bí tí àwọn ọmọ òyìnbó tí àwọn bá ṣe nǹkan tó dáa, tá a bá débi iṣẹ́, wọ́n máa sọ fún wa wípé ìyá àwọn ṣe nǹkan báyìí, ìyá àwọn ṣe nǹkan báyìí, ìyá àwọn ṣe nǹkan báyìí. Wọ́n sọ fún àwọn aráàta. So kí wá lóde tí Kàrímọ́ lè bọ́ta láti sọ pé ìyá òun ṣe báyìí, ìyá òun ṣe báyìí, nígbà tó ìyá ẹ̀ ń gbè sẹ́yìn Wùmí, Wùmí tó ń hùwà tí ò dáa? Ọmọ yẹn dẹ̀ sọ pé òun ò bá wọn ṣe mọ́. Ọmọ náà òun ò bá wọn ṣe mọ́, òun ò lè kọ́ bá ṣì tí wọn mọ́. Ọmọ yẹn á sọ ó lóun ò lè jẹ́ kí wa máa jà lórí ọ̀tá àwọn ọmọ òun lẹ́yìn ọ̀la. Ìwọ dẹ̀ bọ́ta, ìwọ sọ pé ó ń bú yẹ, ó sọ pé ó ń sọ̀rọ̀ sí yẹ. Ṣé yẹ ṣe dáadáa ni? Tí yẹ bá ṣe dáadáa, Kàrímọ́ ní bọ́ta kó sọ̀rọ̀ sí yẹ náà. Kàrímọ́ ní bọ́ta tó sọ̀rọ̀ sí yẹ yìí, wọ́n á sọ ẹni ó ń jealous Wùnmí. Kí ló ń jealous lára Wùnmí? Ṣé Wùnmí ṣiṣẹ́ rí ni? Wùnmí ò ṣiṣẹ́ rí. Àṣànà ni Wùnmí, aṣẹ́wó ni Wùnmí ń ṣe kiri, torí iṣẹ́ tí òwú tí ìyá gbọ̀n lọ mọ́ ọ̀ràn, iṣẹ́ tí ìyá tí Jùmọ̀kẹ́ ń ṣe, aṣẹ́wó tó ń ṣe kiri nígbà ayé tiẹ̀, tó fi bímọ mẹ́ta, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kẹ̀dẹ̀rẹ̀ kò ń dúró tọ́ wọn. Tó bá ti bí wọn tán báyìí, ó máa gbé wọn lẹ̀, ó ń lọ, ó tún lọ mú kò mí, ó tún lọ mú okó mi, ó ń sùn kiri ní bí ajá. Iṣẹ́ yẹn náà ló dẹ̀ ló gbélé Wùnmí lọ́wọ́ lẹ́nìí. Iṣẹ́ yẹn náà ni Wùnmí náà ń ṣe. Ṣé Wùnmí ń ṣiṣẹ́ ní? Iṣẹ́ wo ni Wùnmí ń ṣe tí Kàrímọ́ máa jẹ́ lọ́sẹ̀? Ẹ mọṣẹ́ tí Kàrímọ́ ń ṣe bíbá yìí ni. Veteran ni Kàrímọ́, RN ni Kàrímọ́. Owó gidi, bàbá owó, iṣu owó wà lọ́wọ́ Kàrímọ́. Kí ló fẹ́ máa jealous nínú ara Wùnmí? Ṣé Wùnmí ṣiṣẹ́ rí ni? Ṣé Wùnmí ṣiṣẹ́ owó rí ni? Ṣé ó mọ̀lá tó ń kọ́ ni? Ṣebí ilé bàbá olówó náà ni Wùnmí náà lọ fi nìyẹ́ ẹ̀ gbé lọ sí. Ìwọ Naija, Àjọkẹ́ Naija style, ṣé tí ẹ di ó máa sọ pé ò gbọ́ nígbà tí Kàrímọ́ sọ pé ìyá òun sọ pé kò wá lọ fẹ́ oníyàwó mẹ́ta olówó, tọmọ yẹn kàn tó sọ pé láíláí òun ò fẹ́, single man lòun máa fẹ́, òun ti lọ́kọ tòun. Òun kọ́ ni ìgbà tí ìyá Jùmọ̀kẹ́ òrìṣẹ́ yẹn ṣe lórí Kàrímọ́, kò ṣe pé ṣe ló kí Wùnmí mọ́lẹ̀ tó lọ gbé fún bàbá olówó, tó ní kí Wùnmí lọ máa dókòó bàbá olówó. Kàrímọ́ dẹ̀ tún sọ pé former boyfriend òun, ex òun tóun fẹ́, òun ti wà nílé ọkọ, ìyá òun mú Súnkànmí, ó mú Súnkànmí ọgbà kan òun, ó mú lọ sílé ex boyfriend òun, ó ní kí Súnkànmí lọ ń gbé bẹ̀. Ìyá òun tún ń gbowó lọ́wọ́ ex boyfriend òun. Ìyá Jùmọ̀kẹ́ dẹ́ mọ̀ wípé Kàrímọ́ ti wà nílé ọkọ o.
Jùmọ̀kẹ́
Ẹ̀rí kò sáìsì ọkọ tí yẹn fẹ́ báyìí, inú ò dùn sí torí kò rí commission gbà, kò rí pàtó.
Kò rí commission gbà lọ́wọ́ ẹni yẹn. Ẹni yẹn dẹ̀ ṣe ó ní ọkọ òun ló dá òun àtọkọ òun làwọn jọ ṣí ṣọ́ọ̀bù fún ìyá ẹ̀ fún Jùmọ̀kẹ́ ní 2019, tó ń ra ọjà kúnnú ṣọ́ọ̀bù ní 2019. Gbà tó di 2020, gbogbo ọjà ti lọ tán nínú ṣọ́ọ̀bù, ọjà kankan sínú ṣọ́ọ̀bù mọ́.
Imagine that kind of
Kò lè ṣiṣẹ́.
Ó ẹ̀ tó rí yẹn sọ o, Àjọkẹ́ eléyín wá ń ṣàbẹ̀ yín òkú.
yeah.
Ó rí yẹn sọ. Ó gbẹnu sókè, oní ẹ wá ń sọ̀rọ̀, ẹ ní Kàrímọ́ ń jealous Wùnmí. Kí ló ń jealous lára Wùnmí? Ṣé aṣọ ìhòòhò tí Wùnmí wọ̀ káàkiri ni Kàrímọ́ ń jealous? Àbẹ́yìn ò rí bí Kàrímọ́ ṣe ń múra ni? Tí Kàrímọ́ bá jáde tán, tí gold ni Kàrímọ́ wà sọ́rùn, ìṣàlẹ̀ rẹ̀ kó ń gbé sọ́rùn yẹn ni. Owó wo ni Wùnmí ní tí Kàrímọ́ fẹ́ máa wá jealous ẹ̀? Ṣé ogún ológun ọmọ ọlọ́mọ tó sì torí ogún ológun wọ́n wá gbẹnu sókè, ó sọ pé Kàrímọ́ ń sọ̀rọ̀ sí yẹ, orí ẹ ti dàrú.
Ìgbà tó ń sọ̀rọ̀ sí ìyá bàbá Mohbad na not put.
Àjọkẹ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń follow ẹ lórí Facebook, mo ti unfollow ẹ tipẹ́tipẹ́ torí mo rí pé idiot ni ẹ, o ò lọ́pọlọ kọ́bọ̀ lórí, ọpọlọ ẹ ti kú, ọpọlọ ẹ ti ṣá.
Dey craze. Ó ti kú tipẹ́tipẹ́.
Ẹ̀yin lẹ máa irú yín lẹ máa ń control ọkọ irú yín, irú Àjọkẹ́ ẹ ní sọ́kọ ẹ bá ṣiṣẹ́ lọ, tó bá gba paycheck lé, ìwọ ló máa gba paycheck ọwọ́ ọkọ ẹ, inú account ẹ lọ́wọ́ lówó ọkọ ẹ máa wọ̀ lọ. Ìwọ ló máa sọ fọ́kọ ẹ pé kí lọkọ ẹ fẹ́ rà, kó lọ gbowó wá fún wọn, ló máa ń kawó lé ọkọ lọ́wọ́. Irú yín yẹn lẹ lọ ń support Wùnmí. Wùnmí ò ṣiṣẹ́ rí. Ṣe bó pa Mohbad ní sọ wá jókòó fẹ́ máa náwó Mohbad àbí tí ẹ fọ́n bó ló pé tí ẹ sí ipe account mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí Kàrímọ́ sọ tóun mọ̀ tí Wùnmí ń kówó tí owó Mohbad ń wọ̀, account Jùmọ̀kẹ́ Adésànyà Ọlájùmọ̀kẹ́ Justina, ìyẹn ẹ̀yà Wùnmí, ẹ ò Tèmítọ́pẹ́ Oyèsànyà, ìyẹn ẹ̀yà Túndé, Wùnmí Alọ́ba, ìyẹn Wùnmí. Account mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní owó Mohbad ń wọ̀. Àjọkẹ́ eléyín wà ń ṣà eléyín kú, ó máa sọ̀rọ̀ lórí yẹn. Owó tí òun ṣe pé wọ́n ṣiṣẹ́ lé lórí, tó jẹ́ pé ibi tọ́bẹ̀ bá ti sọ̀ sí ibẹ̀ ní Jùmọ̀kẹ́ àtàbúrò àti Wùnmí ń sọ̀ka, ibẹ̀ náà sọ ẹrú wọn sí láti bá ayé aláyé jẹ́, kán pa ẹni ẹlẹ́ni dànù, kán dẹ̀ tẹ́wọ́, kán jókòó sídìí ogun, kán máa control ogun ológun. Ìkan tí wọ́n ṣiṣẹ́ tó ṣàwọn náà ṣiṣẹ́, tó ṣàwọn náà ṣiṣẹ́ lọ́jọ́ àárọ̀ wọn, kán wá jókòó, kán máa gàba lórí ogun eléégún. Àwọn tó ń fogún ológun dìde, tó ń fogún ológun ṣayọ̀, tó ń fogún ológun jolówó ọ̀sán gangan, ó rí yẹn sọ, Àjọkẹ́. Wọ́n sọ̀rọ̀ wọ́n á sọ̀sọ̀ kú sọ.
Ẹni tó ń power tap yẹn, God bless you for that power tap yẹn. Ẹgbẹ́ ẹ̀ bá mi, ẹ̀yàn kan ló ń power tap, ẹ̀jẹ̀ bá power tap.
Wọ́n bọ́ sọ̀ láì òun sọ̀sọ̀ kú sọ ẹ̀ sọ pé Kàrímọ́ ṣe kinní kan. Kàrímọ́ is not going down. Kàrímọ́ ti sọ, ó ti ní kí bàbá Mohbad kó sue òun. Even ó mention Wùnmí pé kí Wùnmí náà sue òun. Ẹ lọ sue ẹ, ẹ wá wo nǹkan tí Kàrímọ́ gbé dání sọ́wọ́. Ó sọ fún yín, ó ní ẹ má rí i pé nǹkan tí ẹ sọ fún òun nìkan lòun mọ̀. Ẹ mọ̀ pé òun mọ̀ ètò ẹ, òun mọ̀ ju nǹkan tẹ́ sọ fún òun lọ. Tẹ́ ẹ bá mọ̀, ó tákọ́ tì yín ni. Ó dẹ̀ máa bá ó máa fèsì yín.
All right. All right.
Karimo is not going down to anywhere. Wunmi ló ń go down. Wunmi ló máa go down. So I want to use this opportunity to call on Nigerian Police Lagos State Chapter. Arrest Wunmi, Ọmọ́wùnmí Cynthia Adébánjọ. Arrest her now. Nigerian Police Lagos State Chapter. Arrest Ọmọ́wùnmí Cynthia Adébánjọ. Arrest her now. Nigerian Police Lagos State Chapter. Arrest Ọmọ́wùnmí Cynthia Adébánjọ. Arrest her now. Òun ló pa Mohbad. Àtòun àtìyẹ́ ẹ̀ àti Ìyátúndé, àwọn mẹ́ẹ̀ta lọ gang up tó pa Mohbad nítorí owó ọmọ yẹn, torí ogún ọmọ yẹn. Àwọn ẹbí játijàti, àwọn èèyàn jákujàku, àwọn èèyàn òṣì. Kàrímọ́ wá yọ rẹ̀, ó lóun ò fẹ́ kórí òun gbèpè, ó lóun ò fẹ́ kórí káwọn ọmọ òun lọ forí kó nǹkan tó kì í ṣe tiwọn lọ́jọ́ ọ̀la. Ọmọ yẹn wá yọ rẹ̀ kúrò, ẹ wá ń gbógun tì ẹ, ló ń jealous Wùnmí. Who is Wùnmí? Ọmọ ọdún mélòó ni Wùnmí? Wùnmí tó jẹ́ pé àṣànà Lẹ́kí ni, aṣẹ́wó ló ń ṣe kiri transformer, nǹkan tí ìyá ẹ̀ ṣe fún náà ló ń ṣe.
Wọ́n á ṣe kọ́mọ́ kó bẹ̀jọ.
Ẹ wá ń sọ pé ó ń jealous ẹ, mo ló fẹ́ jealous ẹ. Ṣé ẹ rí ọ̀rọ̀ táwọn side olùlẹ̀ tí Wùnmí tó ń sọ, ọ̀rọ̀ wọn ò wà relevant, so èmi ò lè sọ kankan lórí yẹn, torí àwọn yẹn kàn ń sọ̀rọ̀ tí kò ní sense kankan. Ẹ lè rí sense kan mú jáde nínú nǹkan tó ń sọ. So Kàrímọ́ ti gé wọn jẹ, wọ́n dẹ̀ ti ń jàporó eyín tí Kàrímọ́ gé wọn jẹ, kọ́ máa jàporó ẹ̀ nìṣó. Bóyá Kàrímọ́ máa lọ sí jail ni o, bóyá Wùnmí máa lọ sí jail ni o, ká máa wẹ tó máa lọ sí jail náà méjèèjì. Tèmi dẹ̀ mọ̀ pé Kàrímọ́ ò níbi kankan tó ń lọ, Kàrímọ́ ò lọ sí anywhere.
Kàrímọ́, wọ́n ti kọ lẹ́tà sí i ní inquest kó wá give testimony títí ojú máa tì yín at the end of the day. Ẹ̀yin tí Wùnmí yẹn, nígbà tí wọ́n bá sọ Wùnmí sẹ́wọ̀n, tí wọ́n mú Wùnmí tán pa by death by hanging, ojú yín ajá ń gbà yẹn. Ẹ máa ti lọ sí kòtò kú death by hanging, kẹ́ máa rí pé bóyá ẹ̀ ń support ẹ̀ láì mọ̀ pé ṣe lẹ̀ ń bá yé ẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí n jó báyìí jáde kẹ́lómi sọ̀rọ̀.
Ara, ah, sorry, Fọlá mi. Fọlá mi.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ṣé o, ẹ kú ẹdúró tí gbogbo nǹkan tẹ̀ ṣe fún bàbá Mohbad. But Spadẹ́bí gbogbo mo fẹ́ bá sọ̀rọ̀. Spadẹ́bí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bó ṣe máa ń gbàdúrà ká tó bẹ̀rẹ̀ ètò yìí, inú máa ń dùn sí, but at the middle, èpè yẹn ti máa ń pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ká reduce gbogbo yẹn.
Ṣó ṣépè fẹ́ yìí ni? Ṣó ṣépè fẹ́ yìí ni?
Èmi kọ́ ló ń ṣépè fún.
Ẹ kú ọ̀yá ọbọ̀jọ́.
Mi kì í justice for Mohbad ni mí.
Ẹ bẹ ti o débìbà ò débìbà ẹ̀ rí láti jọjọ wá dé
Mo máa ń
Ó ṣe lọ kọ́lẹ́tà
lónìí fẹ́ máa
every day mo máa ń join ní.
ìwé kó má máa ṣépè.
Mo fẹ́ lọ ẹ ẹjọ́ ẹ ó dọ̀ ọ̀nà ẹjọ́ ẹ bá mute ẹjọ́. Ó wá sí bíbá yìí rí, ó wá wá bí lónìí, ó wá ń sọ pé ṣé ó ṣépè fún wọn ni?
Èmi kọ́ ló ń ṣépè fún, but
Ẹ so kí ló wá kọ́ ẹ pẹ̀lẹ́ tó ń ṣépè fún?
every day ni mo máa ń join every day.
Ẹ kí ló kún ẹ? What is your own business?
Mo kàn sọ pé èpè yẹn ti máa ẹ mẹ́ta lè pè máa ń jà.
Ẹ mọ ní kó má wá sí bíbá yìí mọ́, ó dé bíbá yìí, ó wá bí ó dé bí lónìí, ó wá fẹ́ máa take control.
Kò sí wàhálà.
Control àwọn wo? Àwọn orí ò ná gbòòrò ni.
Wàhálà dé báyìí o.
Ó ṣépè fún ẹni. Òde ò wá bíbá yìí, ó dé bí lónìí, ó fẹ́ máa control wa. Orí ẹ̀ yìí ni. Fóònù ọwọ́ yín ni problem yín.
Kọ́wọ́ púpọ̀ kọ́ block ẹ̀ dànù.
Fóònù ọwọ́ ẹ̀ mọ use of social network. Ẹ̀yin wèrè yìí. Èpè yẹn pọ̀ jù. Òdájọ́ débi ló wá contribute.
Superstition to be èpè mẹ́ta, èèyàn mẹ́ta lè pè ń jà. Haúsá ló sọ bẹ́ẹ̀ fún ẹ, superstition ẹ máa gbé káàkiri nìyẹn kó máa gbé jà.
Mr. Lati, ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
Àbúrò àwọn ilé ìjà ọ̀gá. Jẹ́ ti sọ̀rọ̀ jẹ́ ti sọ̀rọ̀.
Ìbẹ́ tó bá wùwà ìpèlèpè máa jà.
Ẹ má má dáhùn. Ẹni bá wù èpè.
Àbí?
Mo báyé ṣépè fún àmì kan, mo wù èpè débi pépè ìyá mi ni.
Má dá lóhùn. Má dá lóhùn jàre.
Ẹ kúrò lẹ gbogbo lé àpáta justice for Mohbad.
Ẹ ààrẹ
Nígbà tí mo ti rẹ́rìn yó pẹ̀lú èsì tẹ́ ẹ fún ẹ wò.
That is natural kan tẹ́lẹ̀ ni.
Ṣé ẹ̀kọ́ ní nǹkan?
Ó jẹ́ kí bọ̀dá Láti touch wá straight. Ọ̀gá mi sáré block.
Mr. Lati ò tiẹ̀ wá take it easy pẹ̀lú gbogbo wọn mọ́ báyìí. Ó ga o.
Fracas lè rí yẹn o, fracas lè rí yẹn.
Ó lágbára o. Ó lágbára.
Ó yà ara ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ilé. Ẹjọ́ ẹjọ́ sá ẹjọ́ mà.
Ẹ jẹ́ ó yá Kí lẹ wí?
Okay, continue. Ó dà wọ́n ti mute.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay, sorry. Ẹ káàsán gbogbo ilé, ẹ má bínú, mo kàn fẹ́ sáyé sọ nǹkan tí mo fẹ́ sọ yìí ni because mo ti máa ń join program yìí ti pẹ́ tí mo lè under comment mo máa ń wà. Ṣẹ́dẹ́ni tó gòkè ní ti tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ti dàrú. Kò tí ì rí ṣé nítorí pé mi ò kì í gun òkè. Bákẹ́mi náà máa gun òkè ni, èmi gan èpè burúkú burúkú, mo máa lọ sí Ìjẹ̀bú. Ìjẹ̀bú ni mo ti máa lọ, ní máa ti lọ gbé wá gidi. Ó wá sọ pé pèsè pọ̀ tẹ́pẹ́ bá pọ̀ ju òde ní wá sí òde ó ní wá sí bíbáyìí rárá ni wàá step aside ni. Ah, ẹni tó bá wúwo èpè kò lè répè náà, ẹni tó wúwo èpè ló máa forí gbé pè.
Ọ̀túnba wèrè tó ń ṣépè fún rẹ̀, ṣé mi wúwo èpè tó ń ṣépè fún rẹ̀ kò lọ sórí ẹ tó ń pọfọ̀ tó tún máa máa pọfọ̀.
Òun ò ṣe lọ síbi tó ti ń ṣépè, kò ṣe lọ síbi tó ti ń ṣépè fún Kàrímọ́, kó lọ sọ fún wọn, kó lọ stop wọn bẹ̀rẹ̀ kó má ṣépè fún Kàrímọ́.
Orí ẹ̀ dàrú.
Ó dà kórìí ẹ̀ ti dàrú. Ọlọ́run abẹ ṣe wà bó bá wù yín, ẹ lọ message mi kẹ́ lọ bú mi o, ẹ bẹ́ mi náà bẹ̀. Ẹ kú iṣẹ́ sà, mo kẹ́gbọ́dì o, Ọlọ́run á dúró ti gbogbo wa o.
Ẹ ṣe gbọ̀ngàn. Ẹ ṣe yàrá.
All right.
Ẹ ṣe gan.
Àmì obìnrin rẹ̀.
Ah, ó yà ara
Yà ẹ kú ètò àkókò lè dá.
Àwa ni ẹja rẹ̀.
Ṣẹ́rí nǹkan tí mo kàn rí ni pé wọ́n ní ọ̀pọ̀lọ́ mọ̀nú odò mọ́, ó dà sí awúrúju. Ẹ rí pé nọ́mbà ti bà wọ́n láti bí 4 days ago lórí ọ̀rọ̀ Kàrímọ́. But wọ́n mọ̀ pé Kàrímọ́ lè fàájà tó extent tó fàdé yìí. Ẹ rí pé atmosphere ti change.
Wọn ò mọ̀ pé ó ní nǹkan lọ́wọ́, wọn ò mọ̀ pé ó mọ̀ ó mọ̀ ní.
Exactly, baba, exactly. So wọ́n ti wá rí pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí hàn, kò ń ṣe nǹkan kékeré. Then ọ̀rọ̀ kóòtù tó tún wá ṣẹlẹ̀ lánàá, tó tún ti rí angle bíi tí ọ̀rọ̀ kóòtù ń lọ pé Wùmí máa padà wá sí coroner inquest. Kò dẹ̀ sí bí Wùmí ṣe fẹ́ padà wá sí coroner inquest, statement ẹ̀ ò lè wà the same. Kò sí nǹkan tó fẹ́ rehearse, kò sí bó ṣe fẹ́ perfect ẹ̀, because this question is not going to be the same question. Àṣẹ̀dẹ̀mọ́ lọ́ọ̀yà wọ́n máa ask question in a technical way ní àwọn nǹkan tó ti sọ previously, so kò dẹ̀ lè tally. And these people, wọ́n dẹ̀ ti rí i pé there is fire on the mountain. But kíní kan wá ó rú mi lójú because I watch a lot bí àwọn èèyàn ṣe máa ń ṣe Kàrímọ́, ó bú yẹ, ó ṣe kíní kankankan. And I have a question to ask mothers here, most especially the mothers are in Western world. Tí obìnrin kan bá bí ọmọ bí ìyá Kàrímọ́ ṣe bí Kàrímọ́ yẹn, tó gbé Kàrímọ́ sílẹ̀, tó wá bí ọmọ yẹn bóyá America or any part of the Western world, tó fi ọmọ yẹn sílẹ̀ tó lọ, tọmọ yẹn wá grow, bóyá àwọn kan train ẹ̀, bóyá social worker or something, wọ́n tọ́ tó fi dàgbà, tí ọmọ yẹn wá padà wá pé òun fẹ́ wá sínú life ẹ̀, tọmọ yẹn bá decide pé òun ò fẹ́ ìyá yẹn mọ́, àwa Nàìjíríà, ǹjẹ́ a lè rí ẹ tó máa castigate ọmọ yẹn pé ó ṣe nǹkan tí ò dáa sí ìyá ẹ̀? Because mo wo àwọn èèyàn bọ́n ṣe ń ṣe àti comment or whatever táwọn èèyàn ń ṣe, ẹ ìyá ẹ ní Kàrímọ́ tó bá tiẹ̀ gbé lẹ̀, ṣé obìnrin tó gbé ọmọ lẹ̀ lóṣù 3 ṣó fẹ́ jẹ́ kọ́mọ yẹn yè ni? So obìnrin yẹn kan ti sáà pé tọmọ yẹn bá lè kú kó kú. So ó dẹ̀ wá padà wá sí life ọmọ yẹn, ọmọ yẹn wá accept ẹ. Still, ìwà àbàjẹ́ tó ń wù látìgbà tó ti young, ó ò fi ìwà yẹn sílẹ̀. Mo ti rí nǹkan kan l'Amẹ́ríkà rí, ìyá yẹn bí ọmọ kan funfun ní, ó dẹ̀ ní ajá. Ọmọ yẹn wá wà ní college, obìnrin lọ́mọ ẹ̀ yẹn. So ọmọ yẹn kàn wá gbé yẹ lọ sí kóòtù pé òun ò like bí ìyá òun ṣe ń ṣe sóun. Ìgbà tí judge máa béèrè lọ́wọ́ ọmọ yẹn pé kí làwọn nǹkan tí ìyá ẹ̀ ń ṣe sí tí ò fi like ẹ̀, ó ní ìyá òun ò kì í pay attention sóun mọ́ látìgbà tóun ti wà ní college, pé ìyá òun máa ń focus lórí ajá ẹ̀ ju òun lọ, pé so òun ò wà comfortable pẹ̀lú màmá òun mọ́. So mò ń wo kíní ẹ lọ́jọ́ yẹn báyìí, mo kàn rẹ́rìn-ín ni pé kí ni mentality àwọn ọmọ òyìnbó yìí? Tí ọmọ Áfíríkà kan, most especially àwa Yorùbá yìí, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á máa sọ pé I think wọn kì í castigate ọmọ ìlú òyìnbó náà, is part of our culture. Wọ́n máa sọ pé ọmọ ìlú òyìnbó ni. But when something happen other way round, so the way people react to some issue, sensitive issue, pé ọmọ yìí náà ó ti wà traumatized pẹ̀lú nǹkan tó ti go through at this stage, ṣé kò yẹ kí ìyá yẹn wá behind ẹ̀ kó tiẹ̀ fi correct àwọn deed ẹ̀ pé nígbà tó ń young, àwọn nǹkan tó ń ti ṣe, pé kọ́lọ̀ ń tiẹ̀ fi dáríjì òun àti kọ́mọ yẹn kó fi lè embrace òun? And this woman continue this evil act, and some people are there are castigating this lady, because sometimes I watch her video, I can feel her pains. Even èèyàn míì tí òbí ẹ̀ ò ṣe nǹkan tó ti Kàrímọ́ fún un, ó le gan láti forgive, ó le gan láti forgive, because nǹkan tó ọmọ kékeré bá ti go through ní kékeré kò ṣe correct tó bá dàgbà. It is not easy. So these people are still continue this way. But ìgbà tí nǹkan tó wá ṣẹlẹ̀, ó align pẹ̀lú wọn láti bá wọn parọ́ or something. But bóyá nígbà tó lọ ń tọ́jú tiẹ̀ náà, tàbáwọn èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́, bóyá family tiẹ̀ náà, wọ́n wò pé route tó ń lọ yìí, this is not part of it, it's going to destroy you. This girl turn back, ó lóun ò gbà yín ṣe mọ́. So does it make sense láti wá máa drag ẹ̀? But the good thing of it ni pé gbogbo àwọn tó ń support Wùmí kán máa support ẹ̀ lọ. When it is time for Wùmí to stand in the cubicle, kò sí kankan náà àwọn tó dúró yẹn tán máa bá wà nínú cubicle pẹ̀lú judge àtàwọn lawyers kan máa cross examine ẹ̀. It is not possible. So kọ́ máa ṣe nǹkan tó bá ń ṣe lọ. So God is with us. So ẹ jẹ́ ká máa yọ̀, then let's keep focus. Ẹ jọ torí.
Ká bàjẹ́ àwọn legal team, they are working, because mo rí pé ó fẹ́ máa káwọn èèyàn lára. If these people are not working, bí nǹkan ṣe rí kò ní rí bẹ́ẹ̀ o. Ẹ rí pé iṣẹ́ àwọn legal team tó yọ ń sìn ní gbogbo wàhálà tó bá wọn ìfi bá wọn sọ. Ọlọ́run á wà pẹ̀lú wa, ẹ jẹ́ ká máa continue.
Ronzo.
Ta ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàárọ̀, ẹlẹ́sà, ẹkọjọ́ mẹ́ta. Wèrè tó gùn kẹlẹ́ nǹkan yẹn ni mo tẹ̀ ní kí n sáré fún lépè ṣe bó sọ pé wọ́n ṣe pè. Mo ní sáré wọn igi èpè kan fún ní, ṣùgbọ́n lọ́n kẹ́ pé tètè sájà bọ́lẹ̀. Olóṣì ẹ̀ tó bá tún débi wò ó. Igi èpè tó gbàrí láyé ẹ̀ ló máa gbà, torí ibi tó ti ń ṣépè ò lọ́bẹ̀. Ibi tá ti ń rìn tá ti analyse ọ̀rọ̀ jẹ́jẹ́ ló ní wọ́n ń ṣépè irú èpè onáṣẹ́. Ẹni tí ò bá wúwo èpè kì í mọ̀ ṣe ní àná. Mo ní ìtẹ̀ mọ̀ pé kan tí àǹtí àrà sọ nìyẹn. Àǹtí Debbie pé ohun mi mo lọ sábà kìnní, mo wá wò wọ́n bó ṣe jọ ń ṣe léyà. Mo wá wo ibi tí Wùmí ti gbé ẹnu sí Ìyábọ̀ Òjó tó ń kìsì ẹ̀ tó ń ṣe mú ẹ̀ táwọn èèyàn náà gbígbẹ́ yìí bó ṣe ní rí Ìyábọ̀ Òjó tó bá máa kó jago sí ẹ lọ́wọ́ lélẹ̀ gbẹgẹ́ mu tí wàá lọ wọnú sáré ẹ lọ báyìí wò ó máa bójú ẹ̀yìn báyìí, ó ò ní rí, nítorí wípé ẹlẹ́yà ẹ̀ báyìí òun lélẹ̀ inú mi kọ́ ọdún ni o, torí wípé ẹlẹ́yà Wùmí báyìí ó ti.
Yeah, bùrọ̀dá tí ẹ ká sọ. Ẹ jẹ́ n sáré correct nǹkan kan nínú nǹkan tẹ́ni tó gùn kì yẹn wá sọ.
Ransom, your network is bad. Your network dropped you.
Nínú nǹkan tẹ́ni tó gòkè lẹ́ẹ̀kan yẹn wá sọ àti nǹkan tí àwọn èèyàn fi ń dá lóhùn yìí. Lọ wò ó dáadáa. Èpè yàtọ̀ sí àyájọ́ o. Ọ̀rọ̀ ẹ̀ orin kan gan sọ wípé ẹni tó bá gbégi dínà mi, ọ̀rọ̀ àyájọ́ inú Bíbélì ni mo máa kà fún.
Ìgbọ́n orin kan tún sọ wípé ẹni bá fi mí rí ni á fi rí.
Ẹ̀hẹ́n. So èpè yàtọ̀ sí nǹkan tá o ṣó o farabalẹ̀ dáadáa, o rí nǹkan tá àǹtí Debbie máa ń kà ní wípé ọ̀rọ̀ inú Bíbélì ni. Ṣé kò farabalẹ̀ ni?
Ó yàtọ̀ sí pé Ògúnláka yọ̀ sí mọ́lẹ̀.
Ẹ̀hẹ́n.
Bàbá bàbá.
Tọ́kẹ̀rẹ́ bá ba sínú igbó, ẹnu ẹ̀ ló fi ń pọ̀. So ó yàtọ̀ síra wọn, má mix ẹ̀ pọ̀, ó yàtọ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ sáré correct
Tí wọ́n gan bá débi èpè òní wọ́n ò ní gòkè. Ìwọ́n ò ṣe lọ sọ́dọ̀ wèrè oníkùdẹ̀kù tó ń pè lọ́tùnba yẹn tó ti mú onígò bíà.
Àní tẹ bá rí tó fojú ẹ̀rí lánàá, tẹ bá rí tó fojú ẹ̀rí lánàá, òun fúnra rẹ̀ bẹ́ẹ̀ ó bẹ̀ Ọ̀túnba ó bẹ̀ sí ní bọ́ọ̀n ni tó bẹ̀ sí ṣépè fún wọn pé àdúrà èpè torí òun ti gbà ó lóun fòun fi àyà òun fi lọ rọ́ nǹkan tó yẹ kóun lọ rọ́ ní court, pé tó bá pé bó ṣe lọ́jọ́ ẹ̀ tó ń lọ protect ìyá Mohbad ní àti transformer Lẹ́kí, tó bá pé wọ́n fún un lóko lórí tọ́sọ̀ kò pa ń ṣé bọ́ ṣe máa sọ ní, ṣé bọ́ ṣe máa tọ́ ṣe máa bú òun ní. Wọ́n fojú ẹ̀rí màbo lánàá lórí platform King White.
Ẹ wá, àwọn èèyàn fẹ́ gòkè o, máa gbé bọ́lẹ̀, ẹ̀jẹ̀ máa wọlé lẹ́ẹ̀mejì. Ó yá, Miss Tura, Miss Tuna, Minic.
Okay. Good afternoon, good morning, good evening, everybody. I just want to drop my own observation. Yeah, there's a trending video.
To send the request.
Okay. There's a trending video that they did, a short clips claiming that Prime Boy is threatening Wunmi. I just want to use this time to pass message to Prime Boy. Prime Boy needs to be very careful now because they might use that tactics to arrest Prime Boy again so that he won't appear on the court day. So Prime Boy really needs to watch his step and be very careful now. He needs to be careful because if they arrest him, they might want to hold him down so that he will not appear in court. That is the tactics they are trying to use against him now. Because there's an interview Prime Boy did with is he Oriyomi, the guy at Ibadan, I don't know, I've forgotten the place he is, that is threatening Wunmi. So I think Prime Boy should take note of this now and act fast. He should leave the environment he is for now till that court day, because if he stays there, they might arrest him.
claiming that he's threatening Wunmi.
Is it today you did the video?
Because the video is now everywhere, going everywhere.
Ó dà pé you are very correct.
On the right up is that
You are very correct. Ó dà pé pattern kan fẹ́ lò ń sìn. Wọ́n ń wá bọ́yẹ tó fẹ́ gbé Prime Boy kó bàá má lè fèsì Wùnmí.
Yes, so
You are very correct.
Prime Boy Ní court, because Wunmi will not be able to face Prime Boy because Wunmi knows that Prime Boy knows the crime.
Na wow.
It is ojukoroju nsìn. Anything that Wunmi says, Prime Boy will tackle. So if Wunmi cannot give a good evidence of what she just said, they will rule it out. So it's time for Prime Boy to leave his environment and go away so that they will not arrest him. If they arrest him, they might not let him free till out after that court case. That is what I said. I should just come and see.
All right. Can I also contribute?
Ẹ wò wọ́n, kí lẹ̀rù gan bẹ̀ fún lórí ọ̀rọ̀ Prime Boy yìí báyìí?
Can I say something about
Kí lẹ̀rù ń bà yín fún báyìí tí wàhálà wo lẹ kóra yín sí? Èmi rò pé ó yẹ kẹ́ máa jubilate ní pé "Ah, Olúwa ṣeun o, Ọlọ́run ti fẹ́ tú àṣírí ẹni tó pa Mohbad."
Ẹ hold on. Ẹ hold on.
Wùmí, ayé ẹ ti bàjẹ́, ọmọ ayẹgi pa ẹni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Tipẹ́ tipẹ́.
Ẹ hold on.
Ọmọ ayẹgi pa ẹni.
Hello, Dayo. Yaji. Yes.
Mo sọ lórí ọ̀rọ̀ tí àwọn sọ pé kò possible kan ẹ tún gbà rẹ̀ ìpínlẹ̀ bá ẹ̀mọ́ lórí àti pẹ̀lú petition Prime Boy náà ní ti petition sọ̀rọ̀ àwọn méjèèjì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀rẹ́. So coroner inquest lélẹ̀ ìjọba tó ti bá lọ bá sọ.
Okay. Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on. Wùnmí ti petition Prime Boy. Prime Boy náà ti petition padà bí. Hello.
Yes, petition méjèèjì wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Prime Boy ti tó petition wọn, Prime Boy náà petition wọn. So petition wà lọ́wọ́ gbọ́dọ̀ lọ́wọ́ àwọn ọlọ́pàá. So kò sí báyìí fẹ́ rí arrest ẹ̀ mọ́. So na this is coroner inquest. Coroner inquest oníkálukú pé wá sọ tirẹ̀. So no matter anything tí Prime Boy bá ń sọ àbí tó bá tó bá sọ ọ̀rọ̀ tó máa fi vindicate ààrẹ nìkan ló ń sọ.
You no dey speak English for this station, na you be their own. You no dey speak English. Just speak Yoruba, speak Yoruba, speak Yoruba.
Ẹ̀jẹ̀ bàbá kò fẹ́ tí Wùmí, kò sọ̀rọ̀ tó ti fẹ́ tí Wùmí, kò bí gbogbo ọ̀rọ̀ tó lè sọ, kò tí ì sí ní kankan tó ti fẹ́ tí Wùmí. Kò sọ pé Wùmí ló pa náà, gbogbo mọ̀ mẹ́ mo wà mí, kò sọ gbogbo yẹn náà. Kò sọ, ó ní Naira Marley ní kò speak up, speak up ló sọ, ó ní pé kò sọ ọdún bá mọ̀ nípa ikú ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún.
Yeah, pé kó sọ̀rọ̀ sókè, kó sọ̀rọ̀ sókè.
So kò ẹ̀jọba táà nǹkan tó bá mọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀ ni kò sọ.
Kò dẹ̀ kọ́, kéde ẹ̀ ṣe pé bóyá yẹn kọ nírọ́.
Kò sọ pé bóyá Wùmí ló pa á. Exactly. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ó yìí wà, ó ti wà ní court already. Ọ̀rọ̀ tó ń sọ, wọ́n ti kọ́ sílẹ̀. So kò sí kankan tó fẹ́ bí arrest.
All right, thank you. Ẹ ṣé gan.
Bọ̀dá láti lórí ọ̀rọ̀ yẹn, yàtọ̀ sí wípé bóyá àwọn méjèèjì ti jọ petition ara wọn, court, anything court ó supersede ọlọ́pàá. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court. Court yìí invite Prime Boy, ọlọ́pàá kan àwa náà wọ́n arrest ẹ̀. Ṣáṣọ fẹ́ bọ́ lọ́rùn ọlọ́pàá yẹn? Aṣọ fẹ́ bọ́ lọ́rùn ènìyàn? Court yìí invite èèyàn, àwọn wá sọ wípé àwọn tì mọ́lé, kò possible.
All right. Ọ̀yà ìyẹn bẹ́ẹ̀ yẹn, Akin Akíntádé.
Well, rárá tí
Yẹn, Gòrẹ́sì.
ẹ ṣe gan mo lọ́wọ́ yín. God will continue to bless and enrich your purse.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn fans mi ni, àwọn fans mi.
Ok, gbogbo ẹbí wa lápapọ̀, I so much appreciate it. It's really something to acknowledge. Ẹ ṣé gan. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, láì sọ̀rọ̀ jù, a ní láti àbọ̀ fíẹ̀ ṣẹ́rí Prime Boy. Nǹkan tèmi kàn máa sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ránṣẹ́ sẹ́ni tó lè bá Wùnmí sọ̀rọ̀. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Prime Boy lọ́wọ́ yìí o. Anything must not happen to Prime Boy. Tó bá jẹ́ tọlọ́pàá ni, kò sọ̀rọ̀ arrest lọ́rọ̀ Prime Boy lọ́wọ́, kò wọ́n lè kò ọlọ́pàá ẹ̀já ìgbọ̀n. Ṣùgbọ́n ẹ mọ àwọn èèyàn abéṣù jẹun nínú àwo tó wà ní around tó lè máa rí lò. Ẹ bá wa sọ fún wọn, nǹkan kan gbọ́dọ̀ ṣe Prime Boy o. A mọ ibi tó ti lè wá o, a dẹ̀ mọ plan wọn o. Anything whatsoever, irun Prime Boy ò gbọ́dọ̀ yọ lórí ẹ̀ láì ṣe pé bóyá ó lọ gẹ̀ ó gẹ̀ fúnra rẹ̀ ń bá bí sànù. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o, because àtọ̀dọ̀ ẹ̀ òótọ́ kan fẹ́ jáde tọ́lọ́ ń fẹ́ lò fún, tó dẹ̀ jẹ́ pé yes, ó gbọ́dọ̀ gbangba gbọ́dọ̀ dẹ́kun kí kedere wá bẹ̀ wò òun àti Wùnmí. Ṣé wọ́n ń parọ́ mọ́ pé kinní kan ni ẹ kó wá sọ ńgbà tọmọ yẹn jáde náà? Because gbogbo ọ̀rọ̀ tó ń sọ nínú inquest yẹn, wọ́n sọ ńgbà tí Prime Boy wà nù lé ni.
So kò sáyè láti wá sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ojú kan ojú, kóhùn jọ kan ohùn. So it's something that is very very good and encouraging. Tó yẹ pé yes, èmi gan look forward to that day. Ó dàbí pé nítorí àti beef security àti pé kí wọ́n lè serve gbogbo necessary parties, òun ni mo ṣe rò pé bóyá àwọn lọ́ọ̀yà yẹn ní kán fún àwọn ní ọjọ́ kún ọjọ́ yẹn tó fi shift sí on the September 11. So it's really a very good move and nice move by the lawyers involved. All lawyers involved, they've really done well. And on Karimo, ṣé ẹ rí ọmọdé jù kò lè ṣù ni, ó ń bojú wẹ̀yìn, ó rò pé ìjọ tí ìjọ òòjọ́ lolúwéré máa ń jà, ó ń bojú wẹ̀yìn, ó rò pé ìjọ tí ìgbà tí Wùnmí ìgbà tí Wùnmí tó lọ ń sọ fáwọn ará ẹ̀kọ́ máa bú Kàrímọ́, kọ́ máa drag Kàrímọ́, ṣé mọ̀ pé woman yẹn ń jáde, ó ní à ẹ sọ fún wọn o, kọ́ máa drag mi mọ́ o.
Isaac, can you mute?
I think she sent the warning like three times. That's why you are pé àwọn Gàmbàrí pa Fúlàní ni, but at least the woman sent message, ẹ wá ẹ sọ fún wọn o, kọ́ máa drag mi o, kọ́ máa drag mi o. They kept on dragging, kept on dragging. Ó dẹ̀ sọ gbà pé gbogbo nǹkan tó ń sọ nípa òun, Wùnmí, ọwọ́ ẹ ló wà ń bẹ̀ o, ìyá Wùnmí, ọwọ́ ẹ ló wà ń bẹ̀ o, ẹ má jẹ́ káwọn ará bíbá yìí drag mi mọ́ o, ẹ má jẹ́ kán drag mi mọ́ o. Mo ti ní mi ò dá sí, mi ò dá sí mọ́, mi ò dá sí. I think she left and came back like twice before now. Ẹ wá, mi ò dá sí. Ìgbà tí a ló ní à ìjà wa, àmọ́ bá a ṣe máa parí, àmọ́ bá a ṣe máa ṣe kíní kan, but still wọ́n sì ń drag. Mi ò mọ nǹkan tí wọ́n fẹ́ gbà. Kájà sọ pé Ọlọ́run àtẹ Ọlọ́run tó fẹ́ jà, tó fẹ́ gba ìjà yìí jà ló ní kí wọ́n sì máa tẹra mọ́. Nígbà tí wọ́n dẹ̀ drag ẹ̀ tó ti wọ́ bọ̀ lẹ́nu, àwọn nǹkan tí wọ́n fẹ́ gbọ́, àwọn nǹkan tí wọ́n fẹ́ kó tú jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú jáde fún wọn. So ọ̀rọ̀ tí wọ́n, Kàrímọ́ ò lẹ́bi lọ́dọ̀ wọn o, Kàrímọ́ ò lẹ́bi lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n fa ko àwọn ẹ̀ wọ́n lẹ́ni tó bá fa ẹni tó bá wá ṣoṣo á rí ṣoṣo. Àwọn ló lọ fa ṣoṣo tó dẹ̀ rí ṣoṣo. So they should learn to live by it and learn to live by the crucifixion of their deed. Iṣẹ́ ọwọ́ wọn ni, òun ni wọ́n ti ń bá wọn jẹ́ àbọ̀ ẹ̀. So kò sọ̀rọ̀ Kàrímọ́ ìyá kan àbí ẹ tó bá ń bẹ Kàrímọ́ nínú wọn, ó kàn try láti yín ẹ, ó yín àgbàdo sẹ́yìn igbá ni, because Kàrímọ́ gan mọ̀ pé tẹ́ ọ bá fi fa ojú òun mọ́ra, tóun bá fi lè yọ ojú, ikú ló máa fi dáhùn láre o. Ikú lọ wọn, gbogbo ọ̀nà ló lè gbà, gbogbo ọ̀nà ló lè gbà láti make sure pé tinú ẹ tó kù tó fẹ́ tu yẹn, ò ní lè tú, ò ní lè tú. But lágbára Ọlọ́run, lábẹ́ àkóso bó ti wù kórí, Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ọmọ inú ọ̀ká òun ló máa ń ṣekú pọ̀ká, ọmọ inú èrè ló máa ń ṣekú pèrè. Kàrímọ́ ló máa ṣe àtọwọ́ Kàrímọ́ ni ikú tó máa pa gbogbo wọn ti máa wá. Òótọ́ ọbẹ̀, òótọ́ ọbẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀ ẹbẹ̀, Kàrímọ́ máa tú síta fún wa. Ó máa gbogbo wa la wá akọ̀rí wọn tó ń ké kiri ni, wọ́n ń ké kiri ni. So kò sí bọ̀kọ̀. And one more thing mo fẹ́ sọ sà, ṣe rí idea pé ká máa wo àwọn legal team yẹn kiri kan. One, kò sí anybody inú legal team ju lawyers bàbá lọ o, and these people are working very very well. Anybody wá ní à, I'm a member of the legal team, àwọn kan legal team, kò sí nǹkan tí anybody ń ṣe apart from lawyers bàbá. Àwọn ní legal team o, and they are working so seriously. Àwọn tó ń ṣiṣẹ́ lálẹ́, àwọn tó ń ṣiṣẹ́ láàárọ̀, àwọn tó ń ṣe gbogbo kìíní. Ṣẹ́rí system tá à ń bá fà á, system tá à ń bá fà á, ó ní agbára. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa tú síta. Anybody tó wà ní inú Nàìjíríà yìí tó dá sí ọ̀rọ̀ Mohbad yìí, pàṣán ó kéré ó pọ̀, ó ń bà wọ́n, ó ń bà wọ́n, wọ́n ní feelers gan títí kan. Ṣẹ́rí tí anybody, àwọn èèyàn tó bá lo profession wọn láti fi ṣiṣẹ́ lórí case Mohbad, wọ́n á ṣàwàṣà, wọ́n á lo ọwọ́ agbára fún, wọ́n á lo ọwọ́ agbára fún. Ṣé ẹ rò pé wọ́n ò ní ṣiṣẹ́? The calibre of Barrister Shittu or Odumosu àtàwọn team wọn, ẹ rò pé bóyá wọ́n máa put profession wọn in line? Ṣé àwọn pé nǹkan òwúrí Ìwúrí gan ni fáwọn náà láti win ní case yìí náà, case Mohbad. Ah, ẹ wo, tẹ bá sọ fún wọn gan pé kò sówó mọ́, yà wá lọ. Àwọn kan á sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa try nǹkan tó bá wà nílẹ̀, ẹ ti bá wa try, because wọ́n mọ̀ pé táwọn bá win ní case yìí, táwọn bá win ní case, ẹni tí ò gbà SAN lè torí apply pé, "Yes, I won that case, I want to," because wọ́n máa winning a sensitive and a popular case báyìí, ó máa add the feather to their feathers ni. Ó máa ń ó really máa ń ó máa ń ó máa ń pọ́n wọn lé. So they will not want to gbogbo nǹkan tí wọ́n ní, they have been throwing it in the ring láti make sure pé wọ́n win ní case. Ẹ jẹ́ ká nǹkan tá a bá kù díẹ̀ ká sọ, ẹ jẹ́ ká sọ pé kọ́ ṣe báyìí, kọ́ ṣe báyìí. Tí wọ́n bá ní wọ́n ti ń ṣe, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. System tó ń bá fà á ní agbára gan o, system tó ń bá fà á ní agbára gan. Tẹ́ bá wò ní ìsìn, pépà kan jáde, news kan jáde nínú pépà, àwọn 27 high court judges, òun ni wọ́n ní, òun ni wọ́n kọ lẹ́tà against pé kìnnì kan. Wọ́n wá wo gbogbo àwọn judges yẹn, àwọn tẹ̀mí rí tí mo fẹ́ kọ́ wà ńbẹ̀ ò sí ńbẹ̀, all because pé bóyá àwọn judges yẹn ti dájọ́ kan tó tako ìjọba, so they are now want to gag them and wọ́n fẹ́ penalize wọn àbí kó suspend wọn something. So the system we are, Ọlọ́run ní kókó wa yọ. And whether they like it or not, on this Mohbad o, we are getting justice and we are almost there. A máa gbà ní tí ò sí àní-àní tá a gbọ́dọ̀ ṣe iyèméjì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, any legal team tí anybody bá fẹ́ refer sí, referring to Dumosu and Barrister Shitu, àwọn ní legal team, and nobody can hold them not to do their work. And nobody, even tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan tí bàbá ò bá tètè ṣe kínní, they know how to push themselves just to make sure that kínní yẹn ṣe ṣe. They have gone beyond all this. Àwọn ọ̀rọ̀ míì wà tá a máa ń sọ tó yẹ pé wọ́n ti kọjá, wọ́n ti wò pé, "Ah, ọmọ àti ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀, kò sí wàhálà, àti ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀." So òun nìyẹn. Prime Boy, lawyer Prime Boy request fún mi, advice àwọn kan náà ní gbogbo ètò àwọn kan ní gbogbo kíní àwọn kan ní. So gbogbo kíní yẹn, ó ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́. Everybody is working for the progress of this justice. Ẹ má jẹ́ ká rí àwọn ká kò sẹ́ni tó fẹ́ fàágùn. I am tired of this matter. Mi mọ̀ kó lè tó yìí, I wouldn't have started. If anybody bá mọ̀ mí ń gbòòrò Èkó, ẹ wò àwọn kí ló ń ṣe nínú matter Mohbad náà? Kí ni tiẹ̀ pẹ̀lú kíní? I receive bashes, I receive insults from my friends and my clans. Mo ń receive ẹ̀, but kò sẹ́ni tó wù kí matter yìí wà báyìí. Èmi fẹ́ gba justice yẹn kí n lọ máa sọ fún ọ pé ọ̀rẹ́, torí pé lórí burúkú ni ẹ, nǹkan tí mò ń sọ fún ẹ tó mọ̀ wọ́n lélẹ̀ nǹkan tó they say a lot of things, castigate me publicly and even on the road and whatever. Màá kàn yín mú sí wọn pé ó dàbò rí yín dà, ẹ mọ nǹkan kan ni. It's because you have listened to wrong narratives and the negative ones. Tó yẹ pé yes, Karimo is now debunking, because gbogbo yín ẹ dùn, ẹ wà lórí Twitter, ẹ wà lórí Instagram, ẹ máa gbọ́ oríṣiríṣi lórí Facebook tí wọ́n ti kọ́kọ́ sọ àwọn narrative yẹn sábọ̀d lẹ́ ń gbọ́ náà. So kí ni kí wàá ní gbogbo yàwàyàwà tí wọ́n bá èmi sọ? So èmi mọ I am in the forefront, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So I want to collect the justice and tell them pé ṣe pé òpònú ni yín. If people like you still exist in Nigeria, Nigeria yóò lè dá. Ẹ ń gbà tó wọn kú tó ti fẹ́ẹ̀ pẹ́ ọdún kankan, káwá dákẹ́, ká bẹ́ẹ̀rì ẹ̀ bẹ́ẹ̀, kí politician kan kówó jẹ àbí kó pa gbogbo Nàìjíríà dé half, kó wá sọ pé gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti lọ, ẹ fílẹ̀ jẹ́, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. If we don't know how to hold people responsible for their crime, ìlú ò lè dá. Kò bá ti ṣe lọ́dún 5, bá ti ṣe lọ́dún 10, tó bá tí ìjọba kan bá dé, tó bá sọ pé wọ́n fẹ́ audit gbogbo owó Nàìjíríà, káti ẹ̀jẹ̀ NNPC nìkan ni wọ́n fẹ́ audit for the past 20, 30 years, pé ok, a fẹ́ audit, a fẹ́ mọ iye epo, a fẹ́ mọ ibi tó ń náwó sí àti gbogbo contract ẹ̀ issue, we want to look into it. Ẹ̀rí pé ẹni máa lé wọn máa pọ̀, ìlú á yàtọ̀, because wọ́n mọ̀ pé ìbàjẹ́ táwọn ń ṣe lénìí, ó sì lè tó 20 years àbí 10 years. At times, tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ̀yàn, ó máa ń jẹ́ kẹ́mi ẹ̀ Ó máa jẹ́ kẹ́mi ẹ̀ gùn ni.
What has this one got to do?
So they will pay dearly for what they have done, and we should stay steadfast and always gbogbo àwọn máa drag legal team baba, wọ́n máa drag legal. Nobody can drag baba, nobody can drag the legal team. They are doing their best. Thank you.
Ẹ ṣe gan, Guresi.
Bí ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ dákun, fọlọ́n bẹ̀. Ẹ káàárọ̀, ẹ má bínú, ṣé ẹ dá mi mọ̀?
A kú ètò gbogbo ilé. Ọlọ́run á wà pẹ̀lú wa o, àní ṣe lásán o, àní ṣe lásán. Ojú máa ti gbogbo àwọn olùlẹ̀ gúrùpù, olùlẹ̀ nation, àwọn alátẹnujẹ, àwọn abiagba òṣì. Gbogbo ẹ̀yin tẹ́ jáde fún bàbá Mohbad nígbà tẹ́ ẹ sọ pé bàbá yẹn ń wọṣọ ọmọ ẹ̀ káàkiri. Wọ́n láì tẹ́ ẹ bá ṣáná sí kámẹ́rà lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ wá ṣáná sí kámẹ́rà, kẹ́ ẹ jáde fún ìyàwó mi náà. Èmi náà ṣe à ń wò ó pé bàtà yìí gùn, bàtà yẹn gùn, àfàìmọ̀ kí olórí burúkú yẹn kó má kó èkísà síwájú kó tó lè wọ bàtà yẹn. Ṣé wọ́n ló ní ni Jùmọ̀kẹ́? Olè, olè, alátẹnujẹ. Gbogbo nǹkan Mohbad tó kó, Ọlọ́run máa bí ẹ́ torí ogún ọmọ ọlọ́mọ ẹ̀rẹ̀ fádànù just like that bẹ́ẹ̀ yẹn. Wumi, you will go down. Olórí ẹbí láti oṣù kọkànlá kí n má gbọ́ English tó bá tiẹ̀ ṣe yọkan ẹ̀rí pé kò dáa. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àǹtí Debbie, wọ́n lè pè tẹ́ ẹ̀ ń ṣe pọ̀, ṣe é ṣépè fún wọn ni, ṣe é ṣépè fún wọn ni, ṣe bẹ́ẹ̀ ni tó bá jẹ́ gbìn ló máa kó gbìn bàtà àdé jẹ́ gbìn, àwọn ò ní kó gbìn o. Tọ̀ Wùmí, you will go down o.
Thank you.
All right, Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré.
Hold on, hold on, hold on, please, hold on, please. Kẹ́hìndé. Ẹ lọ, ta ló wà ní Kẹ́hìndé sọ̀rọ̀? Ọ̀yá, sọ̀rọ̀ jàre.
All right, mo fẹ́ sáré share testimony kan lórí nǹkan tí Gurexi sọ tán nísìn ni láti fi confirm àwọn nǹkan kan. Ṣe rí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń fight for justice kẹ́ fọkàn balẹ̀ wípé ogun ti ń ṣẹ́ o. Honestly, ogun ti ń ṣẹ́. I have one very close friend of mine tó jẹ́ pé nítorí ọ̀rọ̀ justice for Mohbad yìí ló ṣe sá fún mi. Tàbá jọ wà tí bá ń sọ̀rọ̀, ó ní ó lọ́jọ́ kan ó dìídì ó kí fún mi, ó ní kí n má dọ́dọ̀ òun mọ́, òun ò ní dọ́dọ̀ mi sọ̀rọ̀ justice. Mo wá sọ fún un ní, "Ah, ọ̀rẹ́," mo fẹ́ dárúkọ ẹ̀ níbọ̀, mo sáré correct ara mi. "Ọ̀rẹ́, ṣó lọ́wọ́ nínú ikú Mohbad ni?" Ó ní kí ló kàn òun, ṣó òun rí Mohbad rí láyé òun, kinní kan kinní kan. So kí ló wá ṣe é tó fi ń ṣe báyìí? Ó wá sọ statement kan lọ́jọ́ yẹn. Ó ní nǹkan tó jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí ni wípé nǹkan tó bá bá ojú, ó ti bá imú. Ó ní ní ìsìn gbogbo ọ̀rọ̀ tẹ́mi ń sọ tí mo wà lára àwọn tó ń contribute, tó ń dẹ̀ gbọ́ pé wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn, wọ́n máa gbé mi, báwo mo ṣe fẹ́ kóun ṣe ṣé àti máa wá kí mi lọ́pọ̀ ní wá kán gbé wa, wọ́n á gbé wa jùlẹ̀ náà nígbà tí mi ì pààyàn jẹ̀bọ́rọ̀ ni mo sọ, mi ì dẹ̀ búyàn, mi ì ṣe kankan. Ó ní òun ò ṣàfẹ́ wàhálà. Ẹ believe pé ọ̀rọ̀ yẹn ó mú ìpínyà wá láàrin èmi àti ẹ̀. Nígbà tó wá yá, mo rò pé bí ìpínyà yẹn ṣe dé, tèmi náà pè mọ́, torí ẹni tó jẹ́ pé mi ì lè ṣe kí n má pè lójúmọ́ ni. Àṣé bí mi ì ṣe gbọ́ mọ́, ó ṣeé ṣe kó wà lórí platform yìí báyìí kó máa gbọ́ o. Àṣé òun náà wá lọ ń padà listening, ó ń tẹ̀ lọ́rọ̀ yẹn, ó ń tẹ̀ lọ́rọ̀ yẹn, ó ń tẹ̀ lọ́rọ̀ yẹn. To tell you one fact, ó pè mí ní last week. Ó ní à, ó ní onílé, ó ní má bínú, òun fúnra ara òun ti rí nǹkan tó ń já fún ìpè. Òun náà máa ń gbọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní à, ó ní kí n má bínú. Ó ní àbí ẹ̀gbọ́n ẹni kan sọ wípé ó wà involved nínú ọ̀rọ̀ ikú yẹn kọ́ ló ń jẹ́ Kàrímọ́. Ó lóun gbọ́ gbogbo nǹkan tí lady yẹn sọ. Ó dápá òun dẹ̀ jábọ́. Ó ní kò sí àní-àní. Ó ní alright. So mo wá wò pé, ah, if the like of this guy can call me láti sọ irú ọ̀rọ̀ yìí, bọ́dá láti ẹ kú múra àwọn àlejò tó pọ̀. A lot of people are still coming back. Wọ́n ṣì ń bọ̀ wá fẹnu wọn gbolẹ̀. A lot are still coming back. Thank you.
Oya, Isaac.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ o.
Ẹ lọ́ba can you mute, please?
Ah, mo tiẹ̀, má bínú.
Ẹ káàárọ̀, ẹ káàsán o, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ̀gbọ́n láti sẹ́rí láti ilẹ̀ gbàgbà tí justice ti bẹ̀rẹ̀. Èlèmí ti mọ̀ pé ikú ọmọ yìí àti inú ilé ni ikú ẹ̀ ti wá. Ọkàn mi ò doubt mi. Mo mọ̀ pé bàbá kọ́ ló pọ̀ ọmọ ẹ̀. Gbogbo nǹkan tí àwọn ẹbí yẹn ń tà láti ṣe ni pé wọ́n tà láti sideline bàbá yẹn ni. Because ọkùnrin ni mí, mo mọ nǹkan tí obìnrin lè ṣe, kíni tí obìnrin lè ṣe. Àwa náà ti dé ilé ayé yìí, ó ṣe kíni, ó tó àná. Àbí kò yẹ báyìí ṣe? So láti lè wá, lèmi ti mọ̀ pé ikú tí ọmọ yìí kú o, àtinú ilé ni. Àmọ́ báwo ló ṣe kú, kò yé mi.
Olójé kí èmi náà máa ṣe kéde kí n máa tẹ̀lé case bumper to bumper. Ọ̀rọ̀ Mohbad yìí, èèyàn fi ṣe kíni, ọgbọ́n tí èèyàn ti kọ́ ní ara ọ̀rọ̀ yìí, kì í ṣe bí ìbáyìí o. Kọ́lọ́ọ̀ ṣàánú wa ni lórí ọ̀rọ̀ Nàìjíríà àti ọ̀rọ̀ ara wa. Mo kọ́gbọ́n níbi ọ̀rọ̀ Mohbad yìí débi pé mo mọ̀ pé in fact ẹni tó bá súnmọ́ ènìyàn, àwọn ẹni tó súnmọ́ ènìyàn gangan, àwọn gangan ni ọ̀tá èèyàn, kì í ṣe aráàta. Aráàta ò lè ṣàdédé wá kán wọlé wá bá ẹ. Lẹ́yìn ará inú ilé, òun ló máa ń ṣe kí ni, òun ló máa ń júwe ọ̀nà fún aráàta. Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá ènìyàn nílé ayé tẹ́ bá rí ẹ, yàtọ̀ fún pé bóyá kí èèyàn lásìdẹ́ǹtì, kí èèyàn ṣe kí ni, kí èèyàn lásìdẹ́ǹtì lọ́nà, àmọ́ ìjàmbá inú ilé ẹ àti ará inú ilé ni owó lọ́wọ́ ó lọ́wọ́ ará inú ilé nínú tó kọ́ lọ́ọ́ máa fi fẹ̀rọ̀ sọ gbogbo wa. Díẹ̀ lórí ọ̀rọ̀ àwọn legal team, mo mọ̀ pé ẹ̀sìn wọn ń gbìyànjú, àmọ́ lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n act fast. A gbọ́dọ̀ fi falẹ̀ àdúgbò yìí báyìí sìn. Gbogbo ẹni tí tán bá fẹ́ gbà lọ́wọ́ Kàrímọ́, kí wọ́n gbà á. Gbogbo ẹni tí tán bá fẹ́ kí wọ́n ṣe, kí wọ́n ṣe é. Sọ̀rọ̀ mi ẹ̀sìn so èèyàn gbọ́dọ̀ ṣe kí ni wọ́n lẹ́ni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀, ó ló ń ṣe láńkẹ́láńkẹ́ tó alábẹ́ lọ àdúgbò yìí báyìí sìn. So kí gbogbo nǹkan tí a bá nídìí láti gbà, kó tètè sáré gbà á, because àwọn ipò yìí náà wọ́n ń ṣe kí ni, àwọn náà ń sáré tiwọn, wọ́n ń sáré tiwọn, àwọn náà ṣe kí ni, àwọn náà sùn. Nǹkan táwọn náà bá sì ṣe, kò yẹ ká máa ṣe kí ni, kò yẹ ká sọ síta, but ká ṣe kí ni, ká fi strategies àti fastness ká fi ṣe kí ni, ká fi ṣe gbogbo nǹkan tá a bá ṣe kí ni tí a bá ṣe. Tó kí Ọlọ́run ṣe kí ni, kí Ọlọ́run ràn wá lọ́wọ́.
All right, thank you very much, sir. Tani ò títí sọ̀rọ̀? Tani ò tí sọ̀rọ̀? I love Allah.
Sọ̀rọ̀ ló bá sọ gbogbo ilé o, ẹ káàsán o.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ káàsán mà.
Ok, ẹ jẹ́ kí wọ́n yẹn sọ̀rọ̀.
All right. Queen, Abi, what am I saying? You can talk now.
Ẹ ṣé o. Quick one. Ṣé ń gbọ́ mi?
Keep tapping.
Ẹ káàsán everybody.
Yes, I'm going dáadáa.
Ok. Ẹ jọ̀ọ́, first sọ̀rọ̀ lórí kè tí mo sọ̀rọ̀ lórí platform tìní. Mo máa ń follow Bukky Jesse. Ohun tí mo really tẹ̀ fún justice for Mohbad yìí because ẹ bá ní ikú Mohbad o mú jìgìjìgìjìgì ẹni tàbí mọ pé àwọn dá ọ̀pọ̀ tí ọmọ yìí èrè ọkọ̀ máa jẹ́ wọn pé chance máa ń pa ẹ gan.
Hello, ma. Ó dàbí pé network yín yẹn ò dá o. Bóyá kẹ́ move kúrò ní angle tẹ̀wá yẹn, network yín ò dá. So while we are waiting that, Mọ́mí Ọ̀ṣẹ́wà, ó dàbí pé ẹ fẹ́ sọ̀rọ̀.
She has a mission. Sanu Baba,
Irọ́ ọmọ ní
You know, she has to sit down and finish what she started. I am so downfolded. I am so manfrieded, disappointed. Whichever English you can pick, I understand where I'm.
Going. When I see Wunmi open camera, Iyabo Ojo is laughing and they are all laughing from behind the camera. Meaning she is truly the Igi Babara that is in her back. She is truly standing behind Wunmi, no matter what. Where is Samklef? I want to ask all of us here. Where is Samklef? Shebi na Samklef come dey shout, Mohbad dey fire me. Samklef, where you dey today? How are you? Where is Samklef? He don die. Abi he don lost? Abi wetin happen? He don turn deaf. Wetin happen? They all run.
You are very correct. You are very
Very Dark Man wey dey talk, how many times he don go prison for Iyabo Ojo hand? So if we need to channel our fight now to anyone, it's Iyabo Ojo, Team Justice. Iyabo Ojo should be the talk of the town now. And see,
If she will not be picked and she will let go of that girl. As Iyabo Ojo is with that girl, and no one is talking about her.
She has a son now.
We're only talking about her as a secondary person, thinking she's nobody. That woman is somebody. She has influence, and she is the Inky Babara behind that girl.
God is watching her.
So women cannot stay in her house because the sister is exposing her already.
Uh-huh, now that's what I said though.
Women cannot sit down in her own house. She ran to Iyabo Ojo's house. Priscilla is not in Nigeria. That was okay. Maybe she went and stayed with her friend. No. So what relationship does Wunmi and Iyabo Ojo get? What is that entanglement between Iyabo Ojo and Wunmi? Hello? He's right. Where is it? Well, call it. Call the person I will buy it. Call it. Call the thing. Is it egg? You get? So if we need, yes. Why did she run there? Because she is scared. She cannot stay in her house because her sister has come and started unfolding the thing that they don't want to be unfolded. So I want to talk to us, Team Justice. Mohbad is using Karimo to speak out. And we have been bashing her. Even me, I bashed her. I bashed Karimo. But I want us to know something. Eh? Karimo is possessed with Mohbad. And she will not stop until she finishes what she wants to. What Mohbad wants her to finish saying.
Oh, yes.
This is a battle between the spirit and the physical. So we should give her a chance. Team Justice, we need to give Karimo a chance now to speak. Come to court. Thank God they say she is included in the next inquest. Let her come and speak her mouth. Let Karimo should come and speak her mouth. They will call her on a Zoom call. She will talk. She is involved in the next inquest, it's September 11. She will come and she will talk. All that thing she really is when she dey talk for online, she go repeat am. Let's see how if that judge will not say something about this case. But so far so good that I can tell you, today, sincerely, sincerely, no attached feelings. If we need to drag anybody now, that is Iyabo Ojo. It's Iyabo Ojo we need to drag right now. If we need to drag anybody now, it's Iyabo Ojo. Now, if you want to drag somebody, drag Iyabo Ojo. Yes, thank you. Deborah J, she should. No, she will. Because we were told yesterday's inquest, she need to come to the next inquest. Her name is included. So she needs to come and talk. So she will talk. We need to, this the person we need to call out now is Sam Clef. Sam Clef that was screening on IG. Mohbad, industry, let him come and continue the shout. He cannot take us to the river. Take us to the river and come back. Sam Clef should come back and continue this talk he was talking before. What's his name? What's his name? What's his name? Iyabo Ojo is the one who should be calling out now. What is the relationship between Iyabo Ojo and Wunmi? What do they have in common? What is their relationship? What do they have in common? Why is Wunmi running to her house to take shelter or shield? So let us have this in our mind that the problem we are facing, the government we are fighting is Iyabo Ojo. And I will tell you for free, Iyabo Ojo is influential. Don't underestimate the power of a woman. We are all, most of us here are women. Never you underestimate the power of a woman. It's not a joke for someone to be here, to be calling herself Queen Mother, and she is acting it. Do you understand? It's not a joke. So don't underestimate. Okay. Don't underestimate the power of Iyabo Ojo. She is influential. She got the connect. She got the connect. So we need Needs to get the studio. That boy house is not okay where he does his live stream. Iyabo Ojo, come and continue your work in that boy's life. Come and continue what you have started. Shebi you don't help us treat the boy. Come give her money. Make him open studio. Make him not go, make him not think of going to join other bad people wey go destroy him life. Okay, temporary. But the EFCC said the way Iyabo Ojo is going, e be like say na she even be the EFCC oga. The way she's going, because she does everything she want to do in this country and go scot free. So if we really want to fight the government, Iyabo Ojo is the government we need to fight. Everyone that have come out and spoke against Wunmi, do you know that plenty of them have gone to jail? Those that are available in Nigeria. Very, very dark man don't go. I don't go. What is it? Arifa don't go. Vera don't go. Baba Mo almost go. He almost go, ni. What is happening? Team Justice, let's fight the government. Who is the government? Iyabo Ojo. Then we will get justice. All these people that are not coming out to speak for Mohbad, they are following direct order from the industrial god. Who is this industrial god? Iyabo Ojo and Polo. They are the industrial god. They are the industrial god. And please, I still want to beg us one more thing before others will speak. Let us give Karimo a chance to confess fully well. Mohbad is manifesting in Karimo. Please let us allow her confess very well, so that when she go to the inquest next month, 2 weeks time, she will not be able to deny that I have said this, I have said this. I don't know if any of you are getting me. She will not be able to deny it. But if we didn't give her a chance, we keep on dragging her and fighting her, she will keep mute. She may even decide not to even say anything again. Oh, now we go still lose. So either she's saying the truth or she's lying. Let her say, keep saying it so that we can use it against her in the court, in the inquest, sorry, next 2 weeks. Please, let's even encourage her to say more. Because at least we said we'll talk about railings. She came and talked about it. She confirmed the railings. She confirmed the fight. What that wound on Wumi's head, she confirmed it. She confirmed it that they fought. She confirmed that they fought. Railings broke. She confirmed that Iya Mohbad wears Mohbad clothes, back Mohbad things, eats Mohbad's money. What else do we still need? You get? She confirmed it. So we need to give her a chance to talk. Wunmi is our problem. If Wunmi does not speak out, we will have problem. We will not get justice. But when she speaks out, we will get justice. But how can she speak out? We need to let our own people pinch her, put her fire for nyash. Hello? We need to give them this chance to speak out. But if we need to start dragging now, please, hello, auntie, I greet you. How are you? If we need to fight anybody now, eh? Stop fighting yourself, Team Justice. Stop dragging yourselves. The person we are battling against is Iyabo Ojo and Polo. So, this is the message I brought to you. Why the industry people are not Out to talk because Polo has muted all of them. Okay, Justina. Which her son? Is it which one? Is it Adura or who? Are you talking about Adura? Because the son, yes, maybe those injury on Mohbad, maybe it's from the railings. And maybe that was what the nurse came and, okay, Karimo's son, okay. Maybe that was even the wound the nurse came and treat. Who knows? We are just thinking generally. What, you know, we were just thinking generally. What if it is that railings that Mohbad fell on that gave him all those wounds on his body? Hello? Hmm? What if? What if it was the bitter or bad fight that happened in that house that bite Mohbad? Not somebody from outside coming in to buy Mohbad. What if? Because we've confirmed that there is a fight in the house. So let me leave the floor for panelists to speak. Rose, you are welcome on board. Let's hear from you.
Yes, let's give Karimo a chance. Let's support Karimo so that we have justice. Iyabo Ojo is the one behind Wunmi. Is the one behind Wunmi, Iyabo Ojo. They are the one protecting Wunmi. They don't want justice for Mohbad at all. All those people, they are evil. And God will expose every one of them. Mohbad is a very strong boy. His spirits don't sleep at all. Mohbad want justice. And justice Mohbad must get. Wicked people. Wicked. Just kill Mohbad for nothing. And you want to pin it on another person's head. God will expose all of them. All of them.
Thank you. Let's hear from Just Me. Just Me, good morning.
Hi everybody, good morning. Sorry, I just wake up. I was on the night shift. I am Inka, I listen to you and they are all against Naira Marley. They start this fight because of Naira Marley. They try to push everything against Naira Marley. And we know Naira Marley bullied Mohbad. But we cannot say also that Naira Marley is innocent. Because, see, this Naira Marley, he don't want to talk about what happened to Mohbad. He's trying, like, he's quiet, he's silent. But he knows everything what's going on on this case. His hands is everywhere. His hair is everywhere. His people are everywhere. If you don't have anything with Mohbad, why are you involved? Why you want to know everything? Why your name is everywhere? I don't know what to say. I just wake up. I just wake up. Sorry. Let Lizzie I speak. I will still come back. I'm here.
Okay, good morning. Good morning, good morning, everyone.
Why? SAI.
Am I audible? Can you guys hear me? Am I audible? Okay. Okay. There's a lot to say. There's a lot to say, and there is more to do because we don't really know what we are fighting for. We don't really know what we are fighting for anymore. Like I said, there's a lot going on on this case. I'm still saying this. How come that driver slept in Mohbad's house? I'm thinking, I'm thinking, I'm thinking, like, why would that driver sleep in Mohbad's house?
How come the unedited picture they sent to the nurse, DJ Bami, according to DJ Bami, he said he took that video on Tuesday. So how come Mohbad's palm, his left palm, there's still blood there? Now, let me push you back to the CTC. According to what they told us, Adura said from 12 p.m. on Monday, nobody saw Mohbad. So now, if nobody saw Mohbad till Mohbad died, Adura said he prepared Indomie for Mohbad. Now, let's ask this question. So are they trying to say Mohbad ate that Indomie on Monday morning and did not eat anything throughout that Monday till Tuesday? Because now, how come Mohbad vomited Indomie he ate on Monday? Because this is the narrative they gave to us. So Mohbad did not eat anything again apart from that Indomie. Because Adura said from 12 p.m., nobody saw Mohbad on Monday. So now, why did Mohbad vomit Indomie on Tuesday? If they want us to believe this, their story they're telling us, why? So Wunmi did not prepare anything for Mohbad. Mohbad did not eat from on Monday till Tuesday. She was starving Mohbad, right? Now, the nurse friend, when she was speaking to one lady that I think Princess, the lady that interviewed the nurse mom and her friend, she said her friend requested for a picture or video so she will know what to get when coming to the house. And now let's look at this crazy thing. The nurse said it was when she got to the compound she received the video and picture. Now, let's ask ourselves another question. How come there was injection with the nurse when she said she needed those pictures to show so she will know what to get, the medication she will get? But now they told us that the nurse already arrived the house before that picture, and before she received the picture. So now, how come? If we remember, let's go back again. If we remember, DJ Bami said after they came back from the show, he went to the pharmacy to get medication. Wunmi told us that it was just a manual cut and she applied rub. Now, if you apply rub to a manual cut, rub, how come Jibami went to get more medication? Does that even make any sense?
They were all lying. Everybody was just lying.
Does that even make any sense? A lot, a lot, a lot, a lot. We should this whole Mohbad case is for us to sit, come together, try to solve this puzzle by ourselves. There's a lot to solve. There's a lot to solve. We should take out the time of dragging each other. Instead, let's sit and try to solve this puzzle.
Some things are not making sense to me. How come the nurse now? Okay, let's go with this my narrative now. Something happened already when they were on your way to the house, and the driver saw something. They now told the driver, "You can't go, just sleep in my house." Because I see no reason why the driver that they paid this driver for service. They paid him to come and render your service. So why would that driver sleep in Mohbad's house? If something did not happen, now, this one question we should ask Wunmi. Wunmi, okay, what caused the fight between Prime Boy and Mohbad? That's the question we're supposed to ask Wunmi. What caused the fight between Prime Boy and Mohbad? We want to know. If there was no trouble on their way back from that show, why would that driver sleep in Mohbad's house? Okay, now, Prime Boy already came down from the car according to what they said. Prime Boy already came down from the car. On their way home, what prompted Wunmi and Mohbad to fight again? If the fight is just from Prime Boy and Mohbad, Prime Boy already dropped from the show.
Continue, ma. Continue, ma. You are making big sense. If truly Mohbad was fighting with Prime Boy, maybe he don't drop. What it come cause where she did? Yes, now you are making sense. Now, she is Prime Boy that fought with Mohbad. He has gone from the show. He didn't join and come back. But what happened along the road? Why did they still have a fight? You make sense too much, my sister. God will bless you. I swear to God.
So now, Prime Boy already dropped from the show. Why did Wunmi come down from that car? Why did she come down from the car and said she was not going home? She won't follow Prime Boy go back to her house or what?
Good question.
I'm asking this question again. They should go back from the start. Immediately after that show, where did they take Mohbad to? Now, I want to go to lifestyle.
Oh my goodness.
According to Lifestyle, Lifestyle said when he got back from the show, because he was tipsy, so he went to bed. He later came downstairs and saw the whole thing with Mohbad. They were cleaning blood. They were cleaning blood from Mohbad's hand.
Please like the video, please.
How come a minor cut, according to what they said, a minor cut? But now, Lifestyle said he later came downstairs and saw the whole team cleaning blood from Mohbad's hand. This is why I'm saying they should go back again. We should go back to that show. Now, they said it was two Prado drip Mohbad hired, right? Okay. Now, they are already on their way back to the house.
Did they detach themselves from Mohbad's own, or Mohbad detached his own Prado from his boy's Prado? If all of them went to that house the same time, if they arrive in that house the same time, how come Lifestyle is telling us he went to bed immediately? If that wound they are trying to portray, because they told the police he bled profusely, how can Mohbad be bleeding and Prime Boy did not notice? How can Mohbad be bleeding? I'm sorry, Lifestyle. How can Mohbad be bleeding? Nobody noticed. Wunmi said it was a minor cut. Now, Lifestyle said he later came downstairs, midnight, oh, he later came downstairs and saw the whole team cleaning blood from Mohbad's hand. Let me go to the direction of Wunmi's own narrative. She said when they got back from the show, no, sorry, before I go to Wunmi, let me go to Adura. Adura said when they got back from the show, Mohbad went upstairs immediately. Mohbad went upstairs immediately, according to Adura. Now, according to Lifestyle, Wunmi said when they got home, she applied rub to the hand because it was just a minor cut. And she was with Mohbad. They were talking, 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 and Mohbad requested to Lapipiu, right? Let's move from there now. Let's go into Dijibami. Dijibami said when they came back from the show, he went to get medication, but before he came back, Mohbad already slept. Now, Lifestyle is telling us when they got back from the show, he went to sleep. Midnight, he came downstairs and saw the whole team cleaning blood on Mohbad's hand. So now, how can Wunmi be that careless that they got home, she could not attend to her husband's hand immediately? How could Adura be that careless? How can Dijibami be that careless? How can Lifestyle be that careless? Because Lifestyle said he later came downstairs. He later came downstairs. That's like some hours, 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 oh, not even minutes, oh, hours.
Are you still there? Is it your network? Hello? As you are saying, we have kind of think about this thing you say now. Even if Wunmi is careless to direct Mohbad to go to the hospital, his lifestyle careless. 3 days ago, Lifestyle was on his live stream at night. I was commenting. I was telling him, please, Karimo is speaking now. Please, can you tell the world what you know about Mohbad or Mohbad died? At least when you speak about it, the world will know you have said your part. He was looking at it. It was not comfortable. He was just going up and down. He was telling his friends that there's one somebody talking like a mad person here. The person is talking about Mohbad. You know, I was just persuading him, and I realized he was not comfortable on the live stream, on his live stream. So I decided to let him be when one of
Skimmer, Mr. Skimmer has told me, please allow him be. You get? So I feel like he is also too. If he cared for Mohbad, let him speak out. Let him speak out for his friend for once. So welcome back. Continue.
Thank you, Maninka. Can you hear me? Okay. So
Yes, we can hear you. Go ahead.
now, Lifestyle said he later came downstairs and saw the whole thing cleaning blood from Mohbad's hand. Why this so much narrative about what happened immediately after the show? Too many narrative, different narrative. Adura said Mohbad went upstairs immediately. Wunmi said she was with Mohbad and she applied rub to Mohbad's hand. It was just a minor cut. What's it called? DJ Bami said he went to get medication from the pharmacist, but before he came back, Mohbad already slept. Now, Lifestyle said he was tipsy. He went upstairs to sleep, but later came downstairs middle of the night and saw the whole thing cleaning blood. Eh? Like, what is really going on? Why this so much narrative? Why? Why this so much? Why this many, many narrative? If I want to analyze this whole thing now, let me just try to analyze from my own head and what I feel. I feel everything. I know, not I feel. I know everything. This Mohbad's death is a planned work, a well calculated plan work. It is not just ordinary fight. It is a well calculated plan work. Now, Mohbad went to that show on Sunday. Before he went to the show, he went to meet Cubana Chief Priest. Now, there's something I don't get from Prime Boy. Why I'm saying this. When they left the house, they asked how many people was in that car. At first, we never knew Spending was in that car. My own issue here with Prime Boy, if everyone is already seated in that car, because before everybody was inside that car, Mohbad was inside the car, Wunmi was inside the car, Prime Boy said he was inside that car. Definitely Spending must have been in the car, inside that car. Definitely Darosha inside that car, including the driver. But when Prime Boy did that interview the day he went to the station, I was expecting him to mention Darosha and Spending as an alibi. But instead, he mentioned the police, that the police are there, Oyagbo, Abi Oyagba, Abi Oyagbo, they were there. Why didn't you use Darosha as your alibi? Why didn't you use Spending as your alibi? Now, I find this so shady, really, really shady, Because I don't know what they're covering up. Definitely they're covering up something that I don't know. No need.
Mohbad case has always been shady from the initial start, but we were not informed early. Like, we don't get them quick until almost at the middle of it. It has always been shady because so much narrative, so much involvement, so many people involved. It is just like an uncoded something that the more you dig, the less you see. That's how Mohbad issue is going right now. The more you dig, the less you see. So let me allow you continue.
Okay, thank you. Why didn't he use those people as alibi? Okay, maybe I guess you don't know what's it called, Spendy's name. But definitely, Prime cannot tell me he doesn't know Darusha. So now, if they wanted to arrest you because they thought you fought Mohbad and killed Mohbad, because according to the narrative as at then, they told us you punched Mohbad, and we're all thinking, ah, it's like this boy fights Mohbad, can kill her instantly. Prime Boy was giving his interview. I was expecting Prime Boy to say, ah, no, Mohbad's cousin, who was his PA, was in the car. Mohbad's friend was inside that car with me. They should ask them. But why is Prime Boy, or why was Prime Boy covering up those people? Why was he covering up those
That is a serious question for Prime Boy.
people that doesn't give a fuck about you, don't give a F about you, if you rot in jail, or if you even die, if even people even massacre you die, they don't care. But you were covering up for them. I don't really know. I don't really know about that part. I don't really know. I'm confused about that part because if it were to be me, I'm in that soup, I will mention everybody's name. If I don't even know Spendy, I will tell them Mohbad's friend was there. His cousin was there. But instead, you use police and Oyagbo. Why I'm saying you should have mentioned them because they were inside that car. They heard everything that happened. If you dey mention police, police stand outside. Police can tell you, Oga, we not see wetin una do for inside the motor. You understand? But the people that was in that car with you, you could not mention their names. Now, on Sunday, I will bet my life. I will bet my life on this. Something bad happened to Mohbad on Sunday, not Monday. On Sunday, I will bet my life on this. Because when that nurse friend spoke to Gistlover, she said they called her on Sunday. She said they called her friend on Sunday. If they needed a nurse on Sunday, this fall in place with the driver. The reason they did not allow that driver to go back to his house They knew something already happened to Mohbad on Sunday. Now, on Monday, Prime Boy shared his WhatsApp chat with Wunmi. He wrote for Wunmi 8:40 something or 8:30 something a.m. on Monday. 8 something on Monday morning. "I want to come and get my bag." Wunmi replied him something 11 or 1, I can't recall. "Don't come for now." You see why I said something happened to Mohbad on Sunday? Not Monday we were all thinking. On Sunday, something happened to Mohbad. Not Monday. That's the reason they didn't allow that driver, the Prado driver, to go back to his own house. I can even say I will bet my life, eh? There is no two Prado. There's no two Prado anywhere. How una go tell me? See, Mohbad no see everybody wey dey inside that house with am. He no see everybody wey follow am sleep till the next day, right? How come Mohbad first book only one Prado? Then later, e come tell una make una book another Prado when Mohbad's car was already there. You see, let me tell you people why they don't want Mohbad's car to come out. Because they know it was Mohbad's car they drove to that show, not another Prado. And now they're trying to hide it because they already set the confusion of it was the neighbor's car. No second Prado. I bet my life as I say whatever I'm saying now. No second Prado anywhere. It was just one Prado they used. It was just one Prado. Now, when they went to meet Cubana Chief Priest, why did they hide Mohbad's photographer? Because the first
Correct. We have in on the banner level, we have asked this question. The photographer guy, why is it not out on social media? Why don't we know who that OG, that photographer, why is it not out? Why don't we see his face? Correct. God bless you. Sister, God bless you. Let them know. Let them
I've sent OG's picture to you now. I've sent OG picture to you. Go and check our conversation. OG's picture is there. I've sent it to you. I've even sent it to many people now. Even on the burial ground, he was there. The lies Wunmi gave is too much because the truth will come back to hurt her now. Because now I'm really ready. Now I'm really ready. According to Wunmi, that boy shouting "Mohbad is dead, Mohbad is dead, Gigi." She said that's Mohbad's photographer. That's not Mohbad's photographer. OG Beg is different from JJ. That's not Mohbad's photographer in any way. When they left that house to meet Cubana Chief Priest, do you know OG? OG was inside that Prado with them, with Prime Boy, Spending, Darusha, Wunmi and what was it called? Mohbad. The photographer was inside that Prado Jeep with them. I don't know why they're leaving people's name out from all these things.
Make Prime Boy come tell me say I dey lie. Say OG no join the go meet Cubana Chief Priest. Make e come tell me say I dey lie. Or I dey mark me come tell me say OG no join them for that Prado go meet Cubana Chief Priest. I hate this thing they're doing. Like, I hate this thing they're doing. OG owes important case in this. And if they don't call OG, his real name is Idris. If they don't call Idris to that inquest, a lot, oh, a lot. Because the editing and the cutting of things they did on Mohbad, I swear to God, OG was the one that edited everything. OG was the one that edited everything. The reason they are keeping him away from the police and the public. He was with Prime Boy, he was spending, he was inside that Prado when they went to meet Cubana Chief Priest. Why they not mention all those people? Why? Why are they trying so hard? Why is Wunmi trying so hard to change JJ, the boy that announced Mohbad dead? Why is she trying to change JJ to Mohbad's photographer? Make she come outside. I tell you, say, me, I'm ready for them. I'm fucking ready for them. Make she come out, come talk her. Make I challenge her. Make she tell me to say, JJ na Idris. I dey wait for her. I dey wait for her. That boy that announced Mohbad demise, he is not Mohbad's photographer. His name is not OG. He is not the OG at all. He is not. He is not the OG at all. He is not the OG at all. That boy is not OG. Never. It can never be. Mohbad's photographer OG was with them. He was inside that Prado with Prime Boy, Spending, Darusha, the driver of the Prado Jeep, Mohbad, Wunmi, and Prime Boy. It was with them in that Prado Jeep. No, dear, Bina is not Ade West, no. Ade West is the one on dread. Ade West is the one on dread. Is not, JJ is not Ade West. Oh, really? I never knew. I never knew that. I thought he said it was Adura that washed the cloth or something. I can't recall. But I know he said Adura used the cloth to, okay, the t-shirt. It might be, oh, I don't really know. I don't really know. It might be. It might really be, but I don't know.
Lizzie, Lizzie, where is Ado West? Because I think he deactivated his Instagram also. I was checking him before on Instagram, but now I cannot find him again. That guy disappeared completely.
He's there. He's there. I don't know if he's there. Did they upload now? Did they upload?
Really? I was checking yesterday. I didn't find him.
No, he's there. He's there.
You still use the same name?
Yeah.
Okay, I'll check. That guy need to come
You see, all the people that seems to be at the peak of the truth, they are
Been taken off the line. Do you all realize that? Everybody will get the truth for hand. They don't carry them go hide. Go leave these other ones wey don sell their soul for public, make they talk. Make they change narrative. Everybody came with a different narrative except that Mohbad's childhood friend, as in, you see that friend from Marlian's record? That is first friend, not Lifestyle. Oh. He get this in friend again, where we talk that time. There's this Mohbad friend that talk that time. That boy alone, now he don't talk too small. What do you call the name again?
My son, my son.
My C. Only that boy talk. Nine day a little sincere and truthful. Every other one, and you know what? Go and see when you go to Lifestyle live stream, please, everyone. Try ask him. Say to tell him that please tell us what happened to Mohbad. See his body language. He will run from the camera. He will run from his phone. He will start. He will be uncomfortable. It happens 3, 4 nights ago. It happens that I sound like this boy knows too much. Lifestyle I'm talking about here. And he is in that house. The boy ran away from the phone and was doing like so somebody where she they worry for yash. They the comfortable was just going up and down. He tried to avoid looking at his phone to even go down to the comment section to see me writing. So I think he has to explain his friend that, oh, guys, see one, I am in they asked me about Mohbad. I swear down, if he was there, Mr. Skimmer was there. If Mr. Skimmer is here, let him come up and say it. If I'm lying. That boy was uncomfortable. So they all know a lot of things. And I don't know why they are scared. If Baba Mohbad would have legal nonsense team can be sensible to give these boys protection, I believe by now we would have gone far from all these things. But they all sat down there, they are just there, relaxing. It's going to give these guys protection full time. They will speak. But not for nothing they are doing, they are just after themselves. When you talk, one mumu we say, lawyers are only for the lawyers and the money for the go forward means only for Baba Mohbad. But if they are giving these people full coverage, they would have spoken out today. I don't know if I'm making sense. So, okay, now you expect the boys to come and talk when there is no assurance that they will be safe. When the people that did this evil in their presence are government themselves. Please continue, Jerry. Let me allow you to talk.
Yeah, a lot, oh, a lot, a lot. Mohbad stylist and Dave. I'm sorry, just give me 5 minutes.
Okay, Rose, let's hear from you, Rose. And if you still want to come up and make some contributions or analysis, you can send your request. We'll bring you up, okay? Rose, let's hear from you, Rose. Okay, she left. Okay. Just me, let's hear from you.
Okay, I'm back. Sorry. Now, did they interview Mohbad stylist, Dave? Did they interview him?
No, no, no. We haven't had any.
Okay. No. Mohbad stylist was with them. We need to know what happened before and after. Did he follow them back to the house? Because he was with them, I don't know if he drove his own car there or he joined the Prado Jeep or he joined another car. I don't know. But he was with Mohbad on Sunday. So now they need to ask him, Dave. Dave, did you follow them back to that house?
Why is no one speaking?
Exactly. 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 But I doubt if the father of this boy even think towards there. That boy Dave can be able to give us something tangible. But they try to put them undercover, under shadow, so that nobody will know about their existence.
Yeah.
You get?
That is what they're doing. That's what they're doing.
No talk anything. You see, even that Mohbad photographer, he don't release anything. Why? You wanna tell me he don't have any picture, any video, nothing from the show? He don't release anything because Wunmi control all of them.
Yeah.
It's so painful. It's so painful. Wallahi, we are not seeing anything forthcoming. God, who knows what will happen next 2 weeks when we go to the next inquest? Who knows what they want to do? For the judge to say, okay, they should come with these guys. Me, I'm not. They are all celebrating. Me, I don't see anything to celebrate because they will still find their way around it. They will still find their way around all of them coming to the inquest.
Yeah.
You get, except if these guys came and just spit out the bed. You understand? That's when we can be safe. If not, the judges, the people will still find their way around the next coming inquest. So it's not worth celebrating yet. We need to wait.
Why? I'm asking this question. Why now? Why now? Why accept, like, why now did they accept what's it called? Sam Larry, Naira Marley, the other people to come and testify. Why now? The time we were waiting for that toxicology, why did they bring those people to the inquest?
Why now?
Time they need us to wait for that toxicology.
That's a very good question.
Why did they not bring all those people?
Why now?
Why now? Because they're buying more time. They are buying more time. And it's high
Our mumu don't do. That's what I want them to know. Baba legal team, government officials, judges and gentlemen in this case of Mohbad, our mumu don't do.
to me, I don't
Enough. We are not stupid. We know everything people have done to this boy. We know all is out. God has given Mohbad the power to speak through people. Mohbad has visited even you, this woman speaking right now. It is not your doing, it is God that is speaking through you. So this thing they are doing is enough is enough. We're tired. Look at Osinachi. I use Osinachi as an example. It didn't take them 3 months to put Osinachi husband into prison for buying the wife. And he didn't buy the wife. Though they have a recount, just like Mohbad, they have a recount of domestic violence. But the woman died of heart disease. But 3 months, it not take Nigerian government to put that man for prison. Is it because the man does not have a political affiliate? Is it because the man does not have godmother? Abba, Nigerian government, enough. Enough. Enough, Nigerian government.
Omiyinka, let me tell you something. Eh? To me, I don't care whether Sam Larry or Naira Marley, they want to come to the inquest. What I am expecting our lawyers to do before they call the nurse and the driver, including Darusha, they can let them interview the three people, cross-examine the three people first. First. Make Sam Larry, Naira Marley, Wunmi be coming back. Make she deal with see, they should not put her in the category of the day Naira Marley will go to that inquest. Naira Marley, Sam Larry, and Wunmi. If they can take these three people one day, I will be so glad. Make the nurse, the driver, and Darusha, they should go one day.
That's true.
As for me, I don't want Wunmi to be the first person to come to this recalling of this new inquest. I don't need Wunmi there. She should be the last person to even speak because we know nothing, nothing good, nothing truthful will be out from her mouth. She has already said whatever she wants to say, right? Now it is time for the nurse and the driver. That's the two most important people. Because me, I know for sure, 100% sure that that nurse did not inject Mohbad.
At all.
100%. He did not inject Mohbad. So when that autopsy, the one they sent to the
Go ahead, sister. Go ahead.
reason they could not find those injections, reason they could not find those injections, Mohbad. Because if we go through the preliminary report from the police, the police said the nurse came in 2:40 something, I mean 30 something, I can't recall. But Ayan, Mohbad's friend, he said 12. You don't know how it feels to be with someone for 7 years. All of a sudden, that person is no more. He wrote 12 September 2023, 2 p.m. He saw Mohbad lifeless body on the floor, 2 p.m. If Ayan is telling us 2 p.m., Mohbad already died. The police told us 2, 2:30 something, the nurse came in. So who did the nurse inject? Because Ayan has already confirmed to us that the Mohbad died 2 p.m. before the nurse arrived. So if Mohbad already died before that nurse arrived, who did the nurse inject? If we could remember that first narrative when someone was saying, I think when they were still in custody, someone was saying, and the nurse said it was not Mohbad she injected, it was the first person she injected. She might be right. Because what Ayan just, the revelation Ayan gave to us, sad to say the nurse was right. It was not Mohbad she gave injection to. She did not inject Mohbad. If at all, she did not inject Mohbad. How can Mohbad die on Tuesday, 2 p.m., according to Ayan, Mohbad's close friend? If Mohbad died 2 p.m., why is Nigerian police telling us the nurse came in 2:40 something?
That's true.
Okay, now let's go again. Let me dig more for you people. When they asked Wunmi, what time did you rush your husband? She said something 3 p.m. or after 3,
Yes.
right? If she rushed Mohbad from that house 3 something, 3 p.m., let's go with the police time. When the nurse arrived 2:40 something or 2:30 something, with the whole katakata kitikata they told us, right? How come that nurse come dey Mohbad house for just 15 minutes? How come 15 minutes? Now this whole kitikata kata they inject Mohbad because she said when she arrived, she sat down. Then they now called her and said, okay, come and see the person you want to inject.
Interesting.
So how come all this whole thing happened within 15 minutes? No, Perez Hospital said they came in 4:30. So if they came to Perez Hospital 4:30, 4:30, they came to the hospital 4:30. Wunmi said when she went to Kuramed Hospital, she was not sure. She said, no, her husband cannot die. And Darusha came in. She called Darusha. Darusha came in from Kuramed Hospital.
We should make this make sense. When Adewes was speaking to Gistlover, Gistlover asked Adewes, "I heard you were the one with the car with Mohbad." He said, "Yes, it was me, Mohbad's younger brother, Mohbad's wife, the other guy, and Mohbad's senior brother who drove the car."
He said that.
That when you were shouting, "Mohbad is dead, Mohbad is dead." If Darosha drove the car, how come? How come? Oh my God, these people, they are stupid. Oh. They stupid.
Wickedness of the highest order. Na their body e finish.
They are stupid with their lies. If Darosha drove that car, how come Wunmi is telling us she called Darosha to come? Hey God. Oh my goodness. Oh my goodness.
It's so unfortunate. So much narrative, so much stories to be so much stories. Wetin happen? Ah, you will hear some and you feel like, ah, where is this one coming out from again? You will now try to merge it. You realize that there is no place to fix this particular story. That is what they've been doing. And that's why I said earlier, the more you dig, the less you see. The one turn everybody to were for this TikTok.
Yeah.
Welcome, Yemisi. Go ahead, ma'am.
That's what they're doing. That's what they're doing. That's what they're doing. Because it makes no sense. How can you say you called Darosha to come, but Adewes told us Darosha was the one that drove that car? I don't even know what the Nigeria police are doing. The stories are not adding up at all. I don't live in Lagos, but people said there is no way you can get a bike at that Mohbad area. So is this not a big crime to hold Wunmi for conspiracy? Because she lied to the Nigeria police and she lied to everyone. Is it not a conspiracy to hold Wunmi down? Yeah. For her to lie that they took Mohbad with a bike. Bike, oh. That video when JJ was shouting, "Mohbad is dead, Mohbad is dead." That video was on Monday, not Tuesday. Because if you watch that video, you see Mohbad was still gushing out blood.
Yes.
That video was on Monday, not Tuesday. He was still gushing out blood. That video they made inside the car. He was still gushing out blood. Are they trying to say Mohbad can bleed from Sunday to Tuesday? Wunmi is telling us it was just a minor cut. If it was a minor cut, so how come Mohbad's palm? Who gave Mohbad that injury on his left palm? Who gave him that injury on his left palm? I show you how these people are wicked, including Ayan.
Let me add it to you, sister. Do you remember that time the police said they want to go and remove Mohbad from the ground? Like they want to go and bring him out from the ground. You realize that Iyabo Ojo is always on a live stream, going from meeting to meeting at the police station. What is she really going there to discuss? After the police have said they are going to remove Mohbad. But like that all week she was going to the station to go and do meeting. She always said, "Me and my crew, me and my crew." What are they really going to that station to discuss with the commissioner of police? If not to tell him what to say on the day of the press release.
I'm just thinking about it that way. I'm just thinking that's what I've been taking her there. She didn't go there for Mohbad because they have already said, the Benjamin has already said down that the freeze that they are going to bring Mohbad out the following Monday.
She tried to cover Wumi. She is trying to cover Wumi. She tried to save Wumi.
What, this is my reason I'm now think to other place.
That is her work.
What is frequently carrying her to that station to go and see that, to go and do meeting? There will be a round table meeting. What is frequently carrying her there? With the way she's behaving now, don't you think is what I'm thinking?
Yes, and you see now with all those things Karimo is talking, what Wumi did, she run back to Iyabo Ojo.
Yes, because Wumi is scared. Wumi is not the one that we are fighting against. We are fighting against Iyabo Ojo and her husband, I mean her supposed husband or boyfriend. And
I am Inka, I will send you something on WhatsApp after the live, okay?
so this is why I said, Team Justice, if we need to talk to anybody or drag anybody, it shouldn't be ourselves. We are here for a mission, one goal, one mission. If you feel the next host is not doing what you want, you let him be. The day we come, he will expose himself. Let us go after Iyabo Ojo. Team Justice, go after Iyabo Ojo and see if when you drag her to, when the whole country is dragging her, she will realize that she has been fucked up. She will rather come out clean or she stay away from that girl. And by doing that, the girl will be forced to speak out. The girl will, because she will be scared that she has been busted.
Yeah, but the problem is I believe Wumi have a lot against her too. So she cannot stay out. They are both, everybody have something against each other, you know? That is the problem.
That's true, though. I didn't think towards that.
It's true.
Oh, wow. Oh, wow. What's in your hand?
You remember when that step rail, when we found that the step rail was broken and some part was missing? Do you know Ayan and a video of Mohbad? When Mohbad was sitting in his parlor, he was wearing his pajamas with a white singlet. I don't know if you've seen that video.
Yes, I've seen it.
Do you know what these guys did? They now bent the way, they come bend both step join self. What was the narrative they were trying to push? They wanted to tell us that that ray was broken before Mohbad died. They wanted to make us believe that ray was broken before Mohbad died. When you cash any evidence, when you tell them, when you bring out any evidence that they know it is right, they will try to countersue that evidence. That is what Wunmi has been doing for long. For long till now.
Exactly, Lizzie, you are right.
The only evidence she cannot do is this DNA. If e dey in Wunmi power, I swear she for don do this DNA since. If that boy was Mohbad's son, Wunmi for don do the DNA since. No be today. She for don do am since. You wan change water into wine. Me.
We all know that fact.
I no
We all know that fact. If that baby was Mohbad's son, before we talk one time, Olu would have been not doing. But that baby isn't Mohbad's child. And if I go by the words of Gurexi's mouth, the day I met with Gurexi, I can confide in you that Gurexi is aware and Wunmi does not even know who is the father of that child, because she was, according to Naira Marley, she dey enter, enter, she dey collect, collect. So she don't know who the father of that pikin. So Mohbad accepted her. If I have to follow the words of Mama Sinta on one of her live stream, where she was giving the story of Wunmi and Mohbad, That Wunmi took in, even though she didn't call it was Wunmi, but I realized it was Wunmi she was referring to. She was telling the story of Wunmi stylishly to be somebody else. Right? So Wunmi does not even know who is the father of that child. If not, she would have presented to you because she's a woman of proof. She loves proof well, well. She loves proof. She will counter you with any proof of anything wey you talk. For her not to be able to do DNA, the baby is not Mohbad's child. Except the day she will bring the DNA for us, then we will believe her. Continue, sister.
Iyabo, that was it. This life, it is very wild. Iyabo that was in Mohbad's house. So Iyabo went to say the cameras wey we see, we dey for inside Mohbad parlor. Not even the one wey she no come see. What of the camera wey dey inside Mohbad master bedroom? There's a camera inside Mohbad's master bedroom. Now, Iyabo, she came out and she was saying, the camera is not inside the house now. The camera is outside. So are you saying the camera will now turn 360 to see what happened inside the house? Mohbad die inside the house now. So Wunmi already confessed everything to you. And you were just pretending all this while. Because Wunmi refused to tell us Mohbad died inside the house. Her brother Damola made that video, that VM crying, "I saw Mohbad, I saw Mohbad in the hospital." That's Wunmi's brother Damola. That's Damola's handwork. That's Damola's handwork. Because that guy was someone from the house, not outside the house. So someone from the house, because he narrated everything that happened inside the house. He narrated everything, everything that happened inside the house. So how come you stranger knew everything that happened in Mohbad's house? Because he said, I was sitting there, a nurse came in, Mohbad just walked in. I snapped a picture with Mohbad though. I was even angry. I was angry they left me here since morning. Hospital na burial ground. How you go go hospital for morning, go reach 4, 4:30, they never attend to you? Na burial ground be that. Because according to the ghost, he said he went to the hospital in the morning. So by 4:30, abi 5 p.m., they never attend to you. Now, how did that guy knew they injected Mohbad and Mohbad collapsed? Because it was everything that happened inside the house the guy narrated to us. Everything, everything that happened inside the house. That was what that guy narrated to us. Because what he said collaborated what happened inside the house. He said he was sitting and Mohbad came in. He snapped a picture with Mohbad. Immediately Mohbad went inside. Then everywhere was just rowdy. He was scared and he called the nurse. "Nurse, what happened?" The nurse told him. The nurse just went to his ears and said, we gave Mohbad injection. He fell down and he collapsed. Then the nurse now ran, and you were still sitting. Everything that happened oh, inside the house, the same story Wunmi and the people in the house told us. So that VM When we heard that idiot that was saying he snapped picture with Mohbad, and you hear that idiot, no, it is an inside person. Inside person. How come you know, nurse, the same story, nurse inject Mohbad before faint. Even for Mohbad house, nurse inject am, e start to vomit and e convulse. So now, Wunmi is trying to say Mohbad died on Tuesday. So Mohbad no eat from on Monday afternoon, go enter Tuesday till nurse come around 2. Wey go make nurse inject Mohbad, Mohbad come vomit Indomie wey e chop on Monday. Ah, oh my God. These people go kill us, I swear down. They won't kill us. They won't kill us with lie. They won't faint us with lie. Mohbad no eat anything again, no. Only Indomie. How the boy no go collapse? I no go collapse. Oh my God. Oh my God. How the boy no go collapse, Wunmi? I no go collapse. Indomie.
Person wey go show, go dance, go sing, drink alcohol. Na only Indomie you give am until Tuesday. I say no go buy. I mean, oh my God.
Oh my God. Ah.
You keep on trying, keep on trying. You make a very good
Yeah. Oh my God.
actress. Make I act movie very well, oh. Mama, I greet you. Bye. Go ahead, please.
For me, na the great chef, the great chef of all, the great chef of all, the great chef of all.
Continue.
Immortalization, according to them, they said immediately they go back from the shoot. What's it called? Adura prepared Indomie.
Sister, continue
So we are going by their time.
talking, please.
Yeah, we are going by their time because now Adura said on Monday from 12 p.m.
Adura.
nobody saw Mohbad. So if nobody saw Mohbad, that means Mohbad already ate that Indomie in the morning when he got back from the show. Now, my question is this. From that Monday 12 p.m. till Tuesday, Mohbad did not taste any other thing apart from that Indomie. How is that possible? How is that possible that Mohbad ate Indomie on Monday and he vomited Indomie on Tuesday afternoon? So Mohbad did not eat any other thing. No food, no snacks, nothing, nothing. The person that they told us was dying in pain. And you still brought a nurse to inject Mohbad. Eh? She still brought a nurse to inject Mohbad when you knew your husband had not eaten anything. No be juju be that. Like, no be juju be this one. No be juju be this one. No be wickedness of man be this.
That one alone can even kill somebody. You will see them saying, When you go to clinic to treat yourself, that can injure you or kill you. Indomie on Monday morning till Tuesday.
Me, I'm curious to know. I'm just so curious to know. Wait, wait, these people, like, Wunmi get mind though, true to God, that girl get mind. She's devilish, I swear down. Like, I swear down, she's devilish. That girl na evil, evil black heart. They're not even supposed to dey call her black widow. Evil black, evil girl. Someone you claim you love. This guy slept with you on the same bed. Why? You no fit give us one consistent story of what killed your husband. You could not tell us one consistent story of what killed her husband. My sister abi my brother, I sure it's like na wetin dey happen so. I sure say his system no dey work. E fit really be true. The system no dey work.
Good evening, everyone.
Good evening. Welcome.
Sorry for cutting in.
Good evening.
Good evening. Happy weekend. Can you hear me?
Yes, we can hear you.
Okay.
Thank you.
I'm sorry for cutting in.
No, no problem.
This Mohbad's case, eh? Huh. In my entire life, I repeat, in my entire life, I've never seen something like this. Maybe it has been happening anyway, but I've never seen it. I believe it must have been happening. Because from this whole issue since September 11 that I'll be following up this Imole's case, there are some key points that I'm always looking at. Even sometimes I will just sit down, I will just say, ha. In Yoruba, when you say ha, omo, when you see something that is too big, like something you can't even explain, you use the word ha. If like say Imole is his husband, her husband or baby daddy, I don't know. Let me use the word baby daddy because they're not married legally anyway. A man that is sleeping with you on the same bed, a man that is in charge of everything that you need financially, a man that does not allow you to lack anything, a man that is always there for you, even when you are not giving the man peace, a man that is there for you, for your family, to cover your shame. That kind of man, you refuse to give the man peace. I see that is not enough. The man died under your care. And we, the entire world is asking a question. What happened to this person? Me that I'm talking, I'm a married woman. Can you hear me? Me myself that I'm talking, I'm a married woman.
Yes, we can hear.
Because I'm a married woman, anything that is happening in my house after my husband is me.
And if anything that is happening that I know I cannot take, that I know that me myself I cannot take absolute, maybe I can't control, that is beyond me. Maybe my husband is not taking it serious. I can't control. Number one thing I always do, without calling my mother-in-law because she's hypertensive, I will call my sister-in-law that is older than my husband. I will call. If I'm trying to call her on WhatsApp, if it's not connecting, I will call her on direct call. I will say, "Auntie, this is what is happening. S, Y, Z." As if that is not enough, the man died. You didn't even want the man. Your mother and your mother's sister is already telling you, once it's already a year, you can remarry. Ha! Hey, ayé mi o. In my entire life, I never see, when I was growing up, when I was very young, then my mom would always say, my mom would say, "None of my children will marry an Ijebu man. None of my children will marry an Ijebu girl." I didn't know what they mean, no. I was just thinking maybe it was because of personal, there's just some tribes you don't just get along with because of what you have seen or what you have experienced, or maybe they have crossed your path in one way.
Truly, sorry, Sorry. Let me add to what you just said. You remember when Wunmi posted all those rubbish she posted?
Yeah.
This girl never even started the mourn. Oh. What did she say? She said, if I meet another man, who, you, the day you start to mourn, oh, you don't dey think of another man.
I can never see a man like you. Yes, no, point of correction. Point of correction. Wunmi Cynthia Adebanjo never mourn that guy. Wunmi Cynthia Adebanjo never mourn that guy. Because even ordinary relationship, relationship, a man will break your heart, a woman will break your heart as a person. I know we are women on this page. You as a woman, you will feel it like, ah, I so much love this person. And this person broke my heart upon all my sacrifice, upon. Men need peace. Men need peace. To be a man is not easy. Going out to look for money. And the profession of Mohbad, he said, waiting be this one like this. I've seen so many things. Like, he has been through so many things. He has seen so many things. But I dey do like, see, I know they see. Like, see, I know they hear. He said, "I've seen so many things. I've been through so many things. And I'm doing acting as if I'm not seeing anything." How can a man that married you, all the responsibility of your family, you channeled it on this man? Ọlọ́run máa gbà mí, Ọlọ́run máa àkóbá àdábá, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Àkóbá àdábá, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Àrífẹsẹ̀ sí, Ọlọ́run máa jẹ́ kí n rí i.
The man go thief shoe, go thief Gucci shoe and jacket.
Àkóbá àdábá, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Àrífẹsẹ̀ sí, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Can I tell you something? You see me that I'm here. I'm a married woman, eh? Since I've been married, you see my husband, if my husband wants to give anything to my family member, the money goes through me. You say, "Take, give this for mommy, this for daddy. Hope they are fine." A man that is married to you has his own responsibility as a man. A man that is married to you has his own responsibility, has younger ones. Do you know what? Do you know this whole thing? There was one day I sat there, I really cried for this guy. You see what Baba Mohbad has done for his children? Hmm? My own biological father has never done one tenth. Sorry to say. When I say one tenth, divide it, kill it, break it down, use your calculator. In fact, that man has not, I can't say that man has never done anything. The only good thing my father has ever done for me was bringing me to this world and leaving me for my mother to take my responsibility. My father and my mother is still alive, oh, but my mother does not, my father does not, is this kind of man that in Yoruba, they use the word like, tó bá wù ẹ́ kó tọ́jú ọmọ ẹ, àjọbí ni. I don't know if you understand my point. A man, single father, single-handedly raise a child. Nínú àìní, nínú ó wà, nínú kò sí. He borrowed money from Lapo. He sold his grinding machine to train his son to school. Even the day that there was no food, I believe that man must have bought credit food stuff sometimes because of his children. His grinding machine that is using to grind, that is giving him daily money. He sold it. He sent some of the money to his son in the school that take will manage it. Sustain, use one to sustain yourself till further notice. The mother was there, jumping from one.
Yes, na Wetin be Mohbad tell you, "Daddy, I am sorry, my sister"? Everything wey you dey talk is on point, my dear.
I'm not true.
You dey nail am.
I'm not true, oh, because they say now, they say there is one word they say we rise by lifting others, fine. And at the same time, you don't pray, as me myself, I'm not even praying that anybody close to me will go through. Please, can somebody mute? I'm not even praying that anybody close to me should go through what Baba Mohbad is going through. He trained this boy, he did everything. The boy said, "I go join Yahoo." He said later, I said, "Ah, no, music is what I love." The father did not say, "Ah, I disown you because I put you in the school and you refuse to go to school and you choose music as your profession." This man was suffering. Iya Wunmi, Iya Tunde, they were siphoning this guy's money. Carrying, even wear this boy Gucci jacket to America, even carry his sneakers to America. They never gave that boy peace. After that boy must have stepped outside, Naira Marley, Sam Larry, after the many bars, those beating here and there, bully here and there, this boy go see reach out. So me family member go put leg for this boy chest. Hey, at the age of 26, even me, between God and man, there was a time in my life that I almost by myself because the pressure of life on me was killing. I looked back that day, I looked back. Now, one thing in my mind, I was not even thinking about where my soul is going to go again. Something inside of me told me that upon all the suffer your mother has suffered on you people, if you can't buy yourself now, you think say this woman go heal, this woman go die? A boy of 26, he even enter, like his fame began to blow. They turned his face against the papa. Abọ́sẹ̀dé. Ah, èèyàn bí èṣù, èṣù bí èèyàn. May God not let us encounter that kind of person. Somebody like devil, devil in form of person. May God not let us encounter that kind of person. They are asking you one question. What happened to this guy? We are asking very simple question. What happened to this guy? This guy died. They gave you death certificate. You didn't put it down. They refused to give to the father. The man, ah, oh God. You see this life, eh? Can you hear me? Can everybody hear me? You see this life, eh? Sometimes when we are in the place of prayer, eh? This prayer of a thing, prayer works. Prayer works. Prayer works. When we are praying, not only for ourselves, oh, not only for our brothers, not only for our sisters, my unborn child, God, may my son, may my daughters not never encounter anybody like Wunmi Adebanjo family member in this life and another life to come. How can for 11 months the whole world is asking one question, what pied this guy? The best thing you can do, Wunmi, is to go to the court and tell them to give you the order to go and bury him. Somebody that is not chicken, is not even guinea fowl. Even in a white man's land, their dog will die. They will conduct a perfecting burial. Hey, God. They should give you the go ahead to go and bury this guy. Mama Mohbad is there, still using the same sentence. Bàbá Mohbad ló kọ ọmọ ẹ̀. Bàbá Mohbad ló sọ pé kí wọ́n gún pa. Bàbá Mohbad ló gún pa. Hi! Ayé mi o. Anytime I see that, even today, my husband tell me one time, my husband said, anything concerning this boy matter, I no wan hear am again because I'm always following this case bumper to bumper. I can't take my heart off it. I can't take my heart. When Mohbad died in September 11th last year, I was supposed to undergo a corrective surgery. I was inside that I was in that theater. After they gave me an anesthesia, probably the surgery was already going on. I entered a blank space. I was in a blank space. The darkness was so thick that even the whiteness of somebody's teeth, you can't see it. I kept on hearing Mohbad's voice. I kept on hearing this guy's voice. And what he kept on saying was, "Sọ fún ọkọ fún mi ní justice. I need justice. I need justice. I need justice." For I entered the theater around 7 in the morning. I left theater around to 5 in the evening. I kept on hearing, "Sọ fún ọkọ fún mi ní justice. I want justice. I want justice." When I woke up, after some days, I told my husband. My husband said, yeah, maybe probably it's because you know when you are overthinking some things, you begin to assume inside of you. I said, okay. After 3 months, this guy died. That night I was sleeping. The way I saw it, I was outside like a garden, an open space where other people were. I sat down, I was under a tree, I sat down. I was looking at far distance from me, I was seeing Mohbad. He was walking. He was coming towards this, like towards our location. But when he got to the front of the place I was sitting, he was talking. Nobody was hearing him. He was saying something. Nobody could hear him. So it was like everybody was just doing their normal thing. And I would look at him and say, "Ah, Imole, Mohbad." He said, "Can you hear me?" I said, "Yes, I can hear you. Are you seeing me?" I said, "Yes." He said, "Are you sure?" I said, "Yes." He came closer to me because I was sitting on a plastic chair. He squat like when somebody, you know, when a child wants to talk to you, you have to bend down your ear. He bent down. I bent down my ear. This guy bent down. This guy was telling me things. He was talking. His mouth was moving, but I could not hear what he was saying. But the way that guy was talking, it was as if when you are pouring out your heart, when you have a lot of things to say, you have been trying for a very long time to tell people, and a lot of people have not been giving you listening ears. You see this life, you see our children, our sons and daughters. We should be, in fact, we should, you see this Adebanjo family, this Wunmi Adebanjo family. Ah, Oluwa o. When you want to pray in the morning, you put it in your prayer point that God, may my children, may my grandchildren, may even me as a person never have this Wunmi as a friend. May my children never encounter this family member, these families as a friend. May my family, may my children never step into this family as they are going there, whether for business, whether for marriage. Mo máa ń sọ fún, there's something I'm always saying when I was not married. Even now that I'm married, I say, a man that will love you will love you. A man that will love you will not stress you. If a man, you don't use jazz on men. Ogun máa ń sunkún. God that doesn't fade. You see jazz, jazz will definitely fade. You keep on spending and spending and spending and spending your money on jazz, jazz will definitely fade. And when the repercussion of that start, and when the repercussion start, you might not suffer it much o. You see your children, you see your unborn children, you see your children children, you see your great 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 grandchildren. According to the Bible, say from the 10th generation, they will suffer from that thing. Imagine that boy now. That boy is supposed to, Liam now is supposed to be registered in school now. But because of the way things are now, once they turn that boy to imbecile, a child that cannot take care of himself, they cannot register the boy in school, they cannot bring the boy out. Even she herself, she cannot walk freely. If she wants to go out, she's sneaking, like hide and seek, boju boju, hide and seek, I hide here, you don't see me. Is that the kind of life you pray for yourself? At the age of 24, look at you, you have turned the whole world, the whole world. You make that girl make, like, that girl has even made a lot of reasonable people stupid. That girl has made a lot of sensible people senseless. That girl, in fact, when I'm on TikTok live sometimes, when I see the way some mature people talk, I will just say, ah, ah, is this, I don't understand. Is this person that is saying this thing is a mature person? How come this person is talking like this? You see, no matter the amount of money Wunmi is giving these people to be backing her up, when you are working 31 days, you receive salary. Fine. The money she has, she should be using the money to be renewing their contract every month. When this month contract finish, next month, when she arrange the other one, we should share for them, say, oh yeah, continue putting the fire. A man that single-handedly train his own child, you are telling the world that the man does not have right to ask you what happened to the son. A man that single-handedly train his own son, You are telling the world that the man does not have right to ask for the paternity of his grandson. A man that single-handedly trained his own son. You have already changed many documents in the boy's name to yourself. Ẹ̀san á ké. In Yoruba word, we use the word ẹ̀san á ké. When they use the word ẹ̀san á ké, which is repercussion. When the repercussion, what a day to be alive. I never sat down. I never sat down for once to say a day will come that Karimo will step out and point fingers at his own mother and his own younger sister that you people are evil. When I saw that update, I was like, Olúwa o ṣé, Kábíyèsí o ṣé, Aláyélúwà o ṣé. Like, what? Is this thing really happening? How can somebody buy? How I've never in my life even seen, even me that I'm as old as I am, oh, that somebody will buy a land in the name of a small baby, small baby, baby that you don't even know if the baby will survive. You don't even know that if this child will survive. You don't even know what is next for the child. The land that belongs to this boy, you quickly wrote the name of that child there. Okay, now we are not arguing. This guy accepted the child when he was alive. Okay, come outside now. Come and prove it now to the father. Okay, don't even prove it to the world again. So we are sorry. Prove it to Mr. Aloba. Because that boy is bearing Aloba. Aloba is included in that boy's name now. Even if his Ilerioluwa is there, Aloba is included. Okay, prove it to the world now. Prove it. You are running enter scatter. Left, right, center, middle, back, front, back. Hey! How can a boy of 26 years, a boy of 26 years, a boy of 26 years, in this life, everybody knows how difficult it is to make money. Not even talking of a boy of 26 years. That boy will undergo those many, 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 many beating. That boy is reckless. That boy cannot even walk alone because he does not even know what is going to happen. Maybe if he steps out, they're going to beat him. That boy is even scared to step out. Even going to shows is affecting his own profession. This boy will still come back to the house. You carry your two legs and put it on his chest. You are controlling his phone. You are controlling the people. The people he's talking to. You are controlling the girls he's chatting with. You want to know everybody. Ah, I'm so happy. God already gave that girl her own repercussion, which is that boy that is carrying. Except that boy is going to, in fact, maybe except that boy is going to, his manhood will not stand at all. Because this same thing this girl did to that boy, that that boy died. Thousands of women will do it. Thousands of women will do it to that child. I'm not joking. Do unto others what you want others to do unto you. If you want your children to go far in life, be good to other people's children. If you want your children to make it in destiny,
On that day. We don't. It is not going to be a day of mourning. Why? Because we mourn this guy as far as we're concerned. If Mr. Aloba is still mourning him, that is his own kettle of fish.
IT guy, IT guy, IT guy. I think the way out of this debacle is so simple. All right, the way out is so simple. There has been a publication out there in the public. Okay, you cannot stop.
And let me read it.
Hold on, hold on, hold on.
I will refresh it so that you can be able to, I mean, buttress it. I mean, there are people who hasn't heard about it. So can I just read it and then you buttress it? Yeah, man.
Okay, go on, go on, go on.
Okay. So anyway, just keep in mind, maybe we should remove the word celebration and say commemorate. But that one, the problem is the English. Now, Mohbad family opposed late singer's anniversary event. The family of Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad, has appealed to organizations and individuals planning to celebrate the first anniversary of his death to suspend their plans. This was contained in a statement signed by Monisola Odumosu, a member of the family's legal team, and obtained by Punch Metro on Monday. Now, Baba get Punch. The family expressed their desire to mourn their son in peace without elaborate events that might affect their emotions. It has come to the attraction of the Aloba family that some organizations Planning to celebrate the first anniversary of the death of our late son and singer Ilerioluwale Oladimeji Aloba. The Aloba family wishes to appeal to such interest group to suspend such ideas. The late singer is yet to be buried. As such, the family would wish the public to join them in prayers at his anniversary rather than organize an elaborate event that will affect their emotions. The family also expressed concern that some individuals and organizations might be planning to use Mohbad memory for commercial purposes. This is as they appealed to them to seek approval from the family before proceeding with such plan.